Ìbàdàn nílé ìbọn Olúyọ̀lé, ẹ jẹ́ ká lọ mọ̀lú àwọn akọni. Ìbàdàn má jà mọ́ ẹni ọba bá jà ó jìyà ọ̀tẹ̀. Ìbàdàn má jà mọ́ bí ọjọ́ tí tó jara àdúgbò ọmọ Lágelú rọra bínú tógun ó sinmi, wọ́n ti ní togun-togun là á kó Ìbàdàn. Ọmọ Lágelú, ọmọ ọ̀rọ̀ apáta má fi dà tí pa ọ́ta sílẹ̀ kíjà ó tó dé, ẹni tá a tẹ̀pẹ̀ ó má jagun mọ́ títún léwọ́ ogun. Ìbàdàn ọmọ ajoro sùn. Ìbàdàn kì í dífá dífá mọ́mọ́ aráàlú ní jọ́síjọ́sí. Wọn á ní kí wọ́n lọ rèé májèjì wá fúnfá láyé tí wọ́n sì ń pè nìyẹn ṣẹbọ. Wọn á nípa Ìbàdàn kì í gbonílẹ̀ bí àjèjì. Àpasúbèrè kó o tó wọ̀ ọ́ níbi olè gbé ń jàre olóhùn, ọmọ àjẹgbín yó, ọmọ àfikàrà ń fọ́ rí mu, a kì í wáyé ká má lárùn kan lára, ìjà gbòòrò làrùn Ìbàdàn. Ọ̀fẹ́gbẹ́ ogun lágbàgbára ó di ẹ̀yìn náà ni ó múra ìjà bí ẹni mọ̀tẹ́lẹ̀. Ìlú tó yìí kò ní kólé, ìlú tó fi tó rò èyí wọn ò ní pèdè fi ọba. Ìbàdàn máa jòrò sùn. Ọwá ló nílùú Ìjẹ̀ṣà, Aláké ló nílùú Ẹ̀gbá, irúwọ́ ògiri wá ló gbilẹ̀ nìbàdàn tiwa. Ìbàdàn ọmọ ajòrò sùn. Ìlú Olúyọ̀lé, ìlú Ológun, ìlú Ògúnmọ́lá, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé olókè àgbàǹgbẹ̀sẹ̀ ni mò ń kúkú péré kankan ẹ̀rí nǹkan ni. Ìbàdàn ló mọ̀ ó mọ láyípo láyípo sì ní bàbá Ìbàdàn.
Olè ẹgbẹ́ ìjàre olóhùn ní àrólówó ni wọ́n mọ̀. Ààrẹ kùsì máa délé ọkọ̀ tó níta náà mọ̀ ojí gbàgbọ́ ọmọ òjò. Orí mi òjò ọmọ arólú owó. Ọlá mi òjò ọmọ ọdọ́gbọ́n yọké. Òjò má bàrẹ̀ mi ò ní jẹba àgídé dákun jẹ́lọ wọlé fò ní fún mi mọ́lá mọ́lá mọ́gẹ́sì mi jáwé ọjọ́ lọ́tọ̀ níta náà kálukú lọ́jọ́ ìyá rẹ̀ lójú.
Olúyọ̀lé ọmọ àjòrò sùn. Ìbàdàn ní bánidọ̀já ìdíran nílọ sógun ìjà gbòòrò ní ìjà gbogbo Ìbàdàn. Àwọn ọmọ akọ́dájá mẹ́ta ẹ̀dúndé. Ọmọ akọ́yàyà mọ́mọ́yà. Òkè gúlútù ìgbọ́dá bí bàbá yìí igbó sùúrù bí bàbá yìí fi olókun. Olókun ò ní kéré. Ọ̀sábàárí ọ̀kọ̀jà. Ìjọba ní ọjà ìjájọ ránṣẹ́ tó ọ̀sábàárí. Ìjọba ní kiri ẹ̀jájọ ránṣẹ́ olókun. Àgbò dúdú bí bàbá wa fi bọ̀ sábàbí. Ewúrẹ́ dúdú bàbá wa fi olókun. Màrímà kọ́gun. Ìbàdàn ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Kíkúnlé, ìlú Ògúnmọ́lá olódò òkú kẹ́ ìlójú ògùn ọ̀pọ̀ kẹ́kẹ́rẹ́ bí ìjà. Àgbàlá Ògúnmọ́lá jòkó bá bẹ́ẹ̀ lómi lọ. Àgbàlá Ògúnmọ́lá ti tó kókó sáré. Àwọn lọ́mọ olóògbé máa lé lọ́fọ́yọ̀kẹ́ ọmọ àríkéyàn gbọ̀ngàn. Òjò láàárọ̀ mi wẹ̀lẹ̀ àrólú. Àrólú owó olókùn yàrá ògbójò. Lọ́fọ́yọ̀kẹ́ ọmọ kẹ́mi òjò tọ́yà. Kí wọ́n má ṣe gbé mi fún ọ̀yà gbùngbùn kẹ́yìn ní òjò tó ṣà. Ẹ má ṣe gbé mi fún ọ̀sà láwẹ̀. Ṣebí kẹ́mi fẹ́ di ké àmúṣe ìjọba ní kẹ́yìn gẹ́gẹ́. Eégún ní mẹ́fà ló pín ilé. Èmi ní ṣe tóbi ní ò máa wo. Pàká ló ní mẹ́fà nígbàlẹ̀. Kí ní ṣe tóbi ní ò máa wo. Ẹ̀kúṣe mẹ́fà mo lù wọ́n kú. Ẹ̀wà wàgbé kúkú. Bó ṣe lu kámi láàbí ajere. Ẹ̀kúlé òfin ní ìgbàlẹ̀. Kò sì gbòròsẹ̀, kò sì gbalẹ̀sẹ̀. Eégún tó bá sì gbòròsẹ̀, aṣọ rẹ̀ ajá kẹ̀kẹ́ aṣọ àpọ̀pọ̀. Èyí tó bá ti gbalẹ̀sẹ̀, ajá kì í gbé aṣọ ẹ̀sà ògùn. Ará ògbójò, wọn ìhé kọ́kọ́ kan lẹ̀ nígbàlẹ̀. Bẹ́ẹ̀yàn bá fọkọ́ kan lẹ̀ nígbàlẹ̀. Mo sọ bàbá rẹ̀ lọ́kọ́, mo lẹ́mi ò ní fọkọ́ kan bàbá mi. Ẹ̀sà lórí òfin mo rẹ́yìn lọ́rùn yá ẹ̀sùn ké sí. Iwájú ológbòdò, ìgbégún ni. Ẹ̀yìn ológbòdò, ìgbégún ni. Ọ̀tún ológbòdò, ìgbégún ni. Òsì ológbòdò, ìgbégún ni. Mo wòkè, mo wò sàlẹ̀. Èmi ò rí bí mo kẹgbẹ́ ń eégún sí mọ́. Ológbòdò sọfọ́yọ̀kẹ́ ọmọ àríkéyàn gbọ̀ngàn tó láró mi wẹ̀lẹ̀ àrólú. Bàdélé àrólú o, bàdélé àrólú. Òjò ló rọ̀ ní yóò dá o, bàdélé àrólú.
Bàdélé àrólú o, bàdélé àrólú. Òjò ló rọ̀ ní ọ̀dá o, bàdélé àrólú.
Ẹni ló lè mẹ́kún ṣeré o, ló lè mẹ́kún ṣeré. Àfọ́mábí lọ́jẹ̀, àfọ́mábí lọ́jẹ̀ ló lè mẹ́kún ṣeré o.
Ló lè mẹ́kún ṣeré o, ló lè mẹ́kún ṣeré. Àfọ́màbí lọ́jẹ̀, àfọ́màbí lọ́jẹ̀ ló lè mẹ́kún ṣeré.
Ló lè mẹ́kún ṣeré o, ló lè mẹ́kún.
Ṣeré. Àfọ́mábí lọ́jẹ̀ o, àfọ́mábí lọ́jẹ̀ ló lè mẹ́gùn ṣeré o.
Ló lè mẹ́gùn ṣeré o, ló lè mẹ́gùn ṣeré. Àfọ́màbí lọ́jẹ̀, àfọ́màbí lọ́jẹ̀ ló lè mẹ́gùn ṣeré.
Ah, mo kí wa o, mo kí wa o, mo kí wa o, mo kí ọkùnrin wa o, mo kí obìnrin wa, mo kí lọ́balọ́ba, mo kí gbogbo òjòyè pátá o, mo kí gbogbo ọ̀tọ̀kùnú ilẹ̀ Yorùbá, mo kọ́mọdé wa, mo kí àgbà wa. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe pé òun ló fún mi ní ọgbọ́n, òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ o fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá, èyí tó ṣe yí pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin ní àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin là ń dá aṣọ rè wa o lórí iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀. Àgbà kì í pẹ̀kan ní, àgbà kì í pẹ̀kan ní, ìtàn Yorùbá náà rèé o. Àgbà kì í pẹ̀kan ní ọjọ́ 10 oṣù keje o. Àgbà kì í pẹ̀kan ní 2020 10 ní o. Àgbà kì í pẹ̀kan ní mo jókòó ní yàrá mi o. Àgbà kì í pẹ̀kan ní mo ní bàbá tó ń ṣàtìlẹ́yìn fún mi ti lọ. Àgbà kì í pẹ̀kan ní kí ló kù tí mo fẹ́ fọjọ́ ayé mi ṣe? Àgbà kì í pẹ̀kan ní la fi gbé tán Yorùbá kalẹ̀ o. Àgbà kì í pẹ̀kan ní ọ̀la lọ́jọ́ 10 oṣù keje. Àgbà kì í pẹ̀kan ní ìtàn Yorùbá máa pọ́dún 13 o. Àgbà kì í pẹ̀kan ní. Adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wòye ọ̀la nínú ìtàn Yorùbá ni ó tó pé ọdún 13 tá a bẹ̀rẹ̀ lórí Facebook, tá a bẹ̀rẹ̀ ìtàn Yorùbá lórí Facebook ni ó pé ọdún 13 gbáko. Adúpẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ tá a ti bẹ̀rẹ̀ láti nǹkan bí ọdún 2000, ọdún 33 sẹ́yìn, a lè gbé jáde àgbà tí Facebook dé tó sì fààyè gbà wá láti na iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ káàkiri gbogbo tìbútòrò àgbáyé. Iná mo fi ń dúpẹ́ lọ́wọ́ gbà wọ́n tó pé wọ́n ti ń bá wa bọ̀ láti ìgbà náà, láti ọdún 13 sẹ́yìn. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Tá a ti ń bá wa bọ̀, tó bá di ọ̀la, a tó bẹ̀rẹ̀ sáà ọdún 13 lẹ́yìn tá a tún fẹ́ bẹ̀rẹ̀ sí ní mú nǹkan kà pé a tó ń gbẹ́nu lé ọdún 14. Mo dúpẹ́ gidi gan o lọ́wọ́ gbogbo àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún wa lórí ẹ̀. Iná ni àdúpẹ́ o, àkábàámọ̀ lórí iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ tá à ń ṣe. Àdúpẹ́. Wọ́n ní ọ̀wọ́n rí wọ́n anígilájẹ́ alàpólà sọ̀rọ̀ bàbá kékeré òkè ìgẹ̀tì, ó ṣe òwò 12 láláìta ẹ̀ lọ́ bá mọ́yọ̀ kan kún èjì ló gbà o, oko aláwo lọ. Wọ́n ní ọ̀wọ́n rí wọ́n o, wọ́n lọ bólúyìnbó ṣòwò, ó sì tà ó lu. Àdúpẹ́ o. Ìtàn gbèmí, ìtàn dowó, ìtàn dọ́là, ìtàn gbèmí bàbá ojú tó lé. Mo dúpẹ́ o. Lórí ẹ̀ náà la gba àmì ẹ̀yẹ lóríṣiríṣi. Lórí ẹ̀ náà ni èyí tó tiẹ̀ ju àmì ẹ̀yẹ lọ ni pé tí wọ́n bá rore ròyàn níbi tí wọ́n ti bí yàn láyé, tí wọ́n sì fún yàn ní àmì ẹ̀yẹ àbí wọ́n fi yàn joyè, kéèyàn ó dúpẹ́. Mo dúpẹ́ o. Mo di ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn lábẹ́ bàbá mi Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn àkọ́kọ́ ọdún ẹ̀ ní tìbútòrò ilẹ̀ Yorùbá. Mo dúpẹ́ o, mo tún ọpẹ́ dá, torí pé téèyàn bá ń ro, kéèyàn máa fi ẹ̀mí ro gíga. Nígbà tá a bẹ̀rẹ̀, mo máa sọ fún Ojútólé, mo ní lórí iṣẹ́ yìí o, ń gba àmì ẹ̀yẹ Nigeria Merit Award lórí iṣẹ́ tí mò ń ṣe, torí wípé mo fẹ́ ká aṣọ lójú aráyé nípa ìtàn, pé ká yọ àlọ́ jùlọ, ká sọ ìtàn tó jẹ́ ojúlówó. Àṣé níbi tí wọ́n tiẹ̀ ti bí mi gan, wọ́n tiẹ̀ kọ́kọ́ rore kàn wá. Iná la fi gba àmì ẹ̀yẹ ti oyè ìdánilọ́lá tí bàbá Olúbàdàn tilẹ̀ Ìbàdàn fún wa, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Àtúwá gba àmì ẹ̀yẹ èyí tó ga oníràwọ̀ márùn-ún, àmì ẹ̀yẹ tó ní kìmì láyé. Tá a bá sọ̀rọ̀ nípa àwọn àmì ẹ̀yẹ tó ṣe wípé wọn èyí fi owó gbà láyé, irú ẹ̀ ní ààrẹ Lájí Àbáàsì gbà. Èmi náà kọ́, Ọlọ́run ọba ni, Ọlọ́run ọba ni. Mo wá kí wa o, mo kí ọmọdé wa, mo kí àgbà wa. Láti ẹnu ọjọ́ mẹ́ta, ó ti kù bí ọ̀sẹ̀ kan, ìpè òjé gbádùn. Nígbà tó di ọjọ́ Jímọ̀, ààrẹ wọ́n ń pè mí, bẹ́ẹ̀ ni mò ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń pè mí, etí mi ò di, mẹ́sẹ̀gì ń wọlé, ọ̀pọ̀lọpọ̀ aago ní ilé gbé. Bàbá mi kan bèbè àti wọ́n ti sọ̀rọ̀ ní Sẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ aago ni mi ò lè gbé torí wípé àtàrí àjànàkú kì í ṣẹrù ọmọdé. Àwọn bàbá wa tí wọ́n fi wá jẹ oyè ààrẹ òpìtàn, mo fi ń dúpẹ́ lọ́wọ́ bàbá mi Olúbàdàn tilẹ̀ Ìbàdàn àná, Ọba Sálíù Àkànmú Adétúnjì Ajé Ògúngúnnísọ̀. Mo dúpẹ́ gidi gan torí pé tá a bá wo àwọn àgbààgbà ń bẹ tẹ́ ń jẹ́ professor, tẹ́ ń jọmọ Ìbàdàn, professor of history, tẹ́ ń jọmọ Ìbàdàn, tẹ́ ń jẹ́ olùgbé Ìbàdàn, tá a bí sí Ìbàdàn, tí wọ́n ti pẹ́, tó ti bá àwọn professor of history, wọ́n ń bẹ nìbàdàn, wọ́n ń bẹ káàkiri ilẹ̀ Yorùbá. Kì í ṣe wípé mo jẹ́ ọmọ Ìbàdàn ni wọ́n fi fi mí joyè. Wọ́n máa ń fi àwọn èèyàn joyè tí wọ́n ń ṣe ọmọ ìlú ibẹ̀. Àìmọye èèyàn tó ti joyè tí èso ọmọ Ìbàdàn. Tá a bá gbàgbé, Basọ̀run MKO Abíọ́lá, ó jẹ́ Basọ̀run ilẹ̀ Ìbàdàn. Nígbà mò ń gbé ètò kan ní àná, wọ́n ní Basọ̀run MKO Abíọ́lá ní Basọ̀run Ìbàdàn karùn-ún. Ẹ̀gbọ́n sì gbé síra wọn. Basọ̀run MKO Abíọ́lá, Basọ̀run ilẹ̀ Ìbàdàn ló ń jẹ. Basọ̀run Olúyọ̀lé, Basọ̀run Ògúnmọ́lá, Basọ̀run Apáńpá, Basọ̀run Aláàfin, ilẹ̀ Yorùbá làwọn jẹ. Olúyọ̀lé, Basọ̀run ilẹ̀ Yorùbá, ó yàtọ̀ sí ìta Abíọ́lá jẹ. Abíọ́lá, MKO Abíọ́lá, Basọ̀run ilẹ̀ Ìbàdàn, àmọ́ Olúyọ̀lé, Basọ̀run ilẹ̀ Yorùbá. Olóyè Aláàfin Ọ̀yọ́ lòun. Ìjòyè Aláàfin, olóyè ni, ìjòyè ni. MKO Abíọ́lá, olóyè lòun, kìí ṣe ìjòyè, kìí ṣe ìjọ àwọn olóyè. Ẹ mẹ́jà àdàpọ̀ ọ̀nà kí kíyàn má gbé wa lọ jìnnà. Torí náà kò papọ̀ mọ́ra wọn, kò papọ̀ mọ́ra wọn. MKO Abíọ́lá, Basọ̀run ilẹ̀ Ìbàdàn, Olúbàdàn ló fi jẹ́. Tábà sì fìyàn jẹ Basọ̀run, irú tí Olúyọ̀lé jẹ, irú tí Apáńpá jẹ, irú tí taniná bàbá wa Ògúnmọ́lá tí wọ́n jẹ, Aláàfin Ọ̀yọ́ ní fìyàn jẹ ìyún, ó sì lólórí Ọ̀yọ́mèsì. Báà ní ẹ ṣe rí nu. A máa ń fìyàn joyè. Lẹ́yìn ìgbà Barrister Shitu, ìlú Ìṣẹ́yìn ni wọ́n a fi wọ́n joyè ní Ìbàdàn. Ìjọ tí wọ́n fi wọ́n joyè, èmi wà láàfin gbà náà, tèmi ò tiẹ̀ bàbá wa náà jẹ oyè ní ààfin Olúbàdàn. Tàbá wò Délé Mọ̀mọ́dù, bàbá wo Olúwo fi jẹ oyè. Buratai tí kìí ṣe Yorùbá, bàbá wa Ọ̀kẹ́rẹ́ Sákì fi joyè. Bẹ́ẹ̀ ni àwọn Yorùbá, irú ẹ̀gbọ́n tèmi, adájọ́ àgbà tí wọ́n jẹ́ ààrẹ Balógun bá amòfin ilẹ̀ Ìbàdàn, wọ́n jẹ́ Sẹ́ríkí Yáàkì ìlú Láfíà tó ń ṣe kápítà Nasarawa. Ọmọ Yorùbá ló ń jẹ oyè, ọmọ Ìgbò lè joyè, ọmọ Haúsá lè joyè, ọmọ Fúlàní lè joyè. Àtẹ̀yìn bá kọ sí ọba nígbà wọn ò fi ààrẹ wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu jẹ oyè Jagaban, kìí ṣe ilẹ̀ Yorùbá láti fi jẹ́. Barrister ó joyè àgbà Akínbọ́bagúnwà, Ọ̀túnba Àlà ìlú Èkó ó jẹ́. Fífìyàn joyè kìí ṣe pé torí pé ibi tí wọ́n ti bí yàn. Àwọn èèyàn wá ń bẹ nílẹ̀ Yorùbá tó jẹ́ historian tí wọ́n pọ̀ dáadáa, láwọn tí mo máa ń gbé fún irú àwọn bàbá wa Professor Tóyìn Fálọlá àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. A máa gbọ́ Professor Bánjí Akíntóyè àtàwọn bẹ́ẹ̀ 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 tí wọ́n ń bẹ, àtàwọn tí wọ́n ti lọ. Kò sẹ́ni tí wọ́n fi jẹ ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Èmi Lájí Abbas Ọlọ́run ní kí n jẹ́. Bí mo ṣe kéré tó, tó ṣe yí pé akẹ́kọ̀ọ́ lèmi, mò ń kẹ́ ẹ̀kọ́ ni, Ọlọ́run ní wọ́n ló tọ́ sí. Bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, wọ́n ní wọ́n la pè. Nígbà tí wọ́n ẹjọ́ kọ́ máa ń bá mi sọ̀rọ̀ bá da Olúbàdàn, Alhaji Moshood Ọlámbíwọn nínú Arúlógún, àwọn ní máa ń sọ Lájì já wá mọ́ ọ lọ sọ̀rọ̀ bàbá kọ́ wá lọ joyè. Èmi ò joyè kankan jàre, kí ni oyè wo mo fẹ́ jẹ? Báwọn yẹn bá pè mí pé lórí tó ń ṣe yìí, àwọn kan ò ṣe tó báyìí gẹ́gẹ́ tí wọ́n ń lọ́bì báwọn fẹ́ joyè mo ní òbí òbí. Bẹ́ẹ̀ sì lóye Ìbàdàn tó wọ́n, ó tún lè gbówó lọ pé Olúbàdàn lòun ò fi ọ́ joyè. Ibi tọ́rọ̀ Ìbàdàn wà nù. Tóyè bá ń wù ọ jẹ pé oyè wù mí, ọ̀nà tó 10 million. Oyè Ìbàdàn wọ́n nínú gbogbo oyè ńlẹ̀ Yorùbá, oyè Ìbàdàn lọ́wọ́ jù, oyè Ìbàdàn wọ́n. Ẹlẹ́ẹ̀kejì, tó bá tó wá lóo lówó tó Olúbàdàn lòun ò fọ́ lóyè, kò sí tó ṣe. Mo wò pé ṣé nípa pé kí níbo mo ti fẹ́ rówó tí mo ṣe ti tẹ̀ ń bẹ́lẹ̀, bí bá tiẹ̀ wá lówó gan sóyè ní mọ̀ lùbìlì tàṣe pé níbo mo ti fẹ́ rí wọ́n sàrà wọ́n sàrà mi ní ìgbà.
Nígbà yìí, àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní pè láti Germany, láti Amẹ́ríkà, láti London, káàkiri àgbáyé, wọ́n ń pe ààfin Olúbàdàn. Mo bá rí fóònù jọ́nà gángan, "Hello, ẹ lẹ́sà o, àtà ní bá mi sọ̀rọ̀? Ẹ jọ̀ọ́, sí olùkọ́ àgbà là ń bá sọ̀rọ̀, Lájí Abbas?" Mo ní bẹ́ẹ̀ ni, èmi ni o. Orúkọ mi ni Adéọlá Ọlọ́kọ̀. Adéọlá Ọlọ́kọ̀ òun ni amúgbálẹ́gbẹ̀ẹ́ kábíyèsí bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Wọ́n fẹ́ rí ọ ní, wọ́n fẹ́ rí yín láàfin o. Kọ̀pẹ́ ni màá wọrí message, mo di pé message ti wọlé pé wọ́n ní pé tó àwọn èèyàn wọ́n recommend mi fún bàbá pé kí bàbá ó fún mi ní oyè. Àyà mi là gàrà gàrà. Èmi yìí náà, ilé àfáà ní ilé wa sẹ́lẹ̀ mọ̀ pé mẹ́ta là ní wá ni oníkéwù ni wá, onílé oníké lóòótọ́ nídìí ìyá mi, ọmọ baálẹ̀ ni mí, ilé olóyè ni mí. Senator Teslim Fọlárìn, olóyè ilé tiwa nù, ilé ìyá mi ilé olóyè ni. Kódà lálẹ́ Ìwó náà, ilé àfáà lálẹ́ Ìwó ń tààràtàrà, ilé olóyè ni. Ìkànkan náà lálẹ́ Ìwó àti Òkè Adú, Ìrẹ́fín àti Apẹtẹ Ìgbìntadé. Àwa ti gbé Olúbàdàn mẹ́ta, kí làbúrò mọ́ kéwù ni àwọn bàbá tiwa gbámú. Olúbàdàn tí sì ń bẹ lórí àpèrè, ọba Balógun yìí àti ìyá tèmi, tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n nílé Bólólóje. Ibi tó jẹ́ ilé ìyá wọn iná nílé ìyá mi, ṣùgbọ́n ìnílé ìyá mi nídìí ìyá, ilé ìyá rẹ̀ ilé Bólólóje ni, ilé bàbá rẹ̀ ní ọjà Agbó, ilé baálẹ̀ lọ́jà Agbó náà fi máa ń pè mí náà lọ́mọ baálẹ̀, ọmọ baálẹ̀. Ṣùgbọ́n torí pọ́ ọmọ obìnrin lèmi ń bẹ̀ ń gbé sórí ń bẹnu oríkì mi, ọmọ baálẹ̀. Ìyá tó fi ìyá mi fún bàbá mi, wọn ò lóríkì míì tí wọ́n fi ń kì mí ju ọmọ baálẹ̀ lọ. Èyí ń jẹ́ kó kà mí láyà. Mo bá pe ojú tó lé ìlà bá ìmọ̀ tí màá ṣe, mo bá ní mi lọ bá pe àwọn èèyàn. Ọmọ bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn àná, ọmọọba Adéwálé Adétúnjì, àwọn wà lórílẹ̀‐èdè United Kingdom, UK ni wọ́n wà. Mo bá sọ fún wọn àtò wọn ní wọ́n fẹ́ rí mi ní ààfin o, nǹkan kan. Mo sì pé wọ́n bá ní àwọn ti gbọ́ pé kódà Kẹ́hìndé ọmọ bàbá wa olórí tó ń sọ ọmọ olórí bàbá wa, àwọn wà ní ọmọọba Kẹ́hìndé, àwọn wà ní Germany. Àwọn ní Kẹ́hìndé ti pe àwọn gan wípé gbogbo ètò ti tó. Mo lémi ò jóye. Nígbà tí ọmọọba Adéwálé tí ó mú mi, ìtàn tí mo ti sọ tó ti pẹ́ tí mo ti gbàgbé ìtàn ni mo kọ́kọ́ sọ, gbà pé màá kọ́kọ́ sọ ìtàn ìní ìtàn Ilésanmí dùn joyè lọ. Sẹ́sì mọ̀ pẹ́nu àwa sọ̀rọ̀sọ̀rọ̀ a máa dùn níbẹ̀. Mo ti wá ń dẹ̀rù mọ́ tẹ́ bá foyè ilé bàbá rẹ lọ gbà á mọ́kọ́, tẹ́ bá foyè ìlú lọ gbà á mọ́kọ́, tẹ́ bá foyè ibi iṣẹ́ lọ gbà á mọ́kọ́, tẹ́ bá foyè òṣèlú lọ gbà á mọ́kọ́. Wọ́n bá ṣe pé lílé ìwé ni o, má sọ pé Ilésanmí dùn joyè o, Ilésanmí ò dùn tó yè àìjóyè ilé èpo. Ẹ wá wo ohun tó kó bẹ́ ilé èpo o. Èmi ni àṣì ọmọọba Adéwálé Adétúnjì ilé ẹni pé ká sọ̀rọ̀ tá a bá ń sọ àsọ̀wọ̀n ọ̀gbàgbé. Tó bá ní ṣèbí ààrẹ olùkọ́ àgbà, ṣèbẹ́yìn lẹ sọ yí pé tẹ́ bá foyè lọ̀yàn kéèyàn ọmọ kọ̀ yí pé Ilésanmí òdò tó yè pé àìjóyè ilé èpo ló kó bẹ́lé èpo. Mo ní ẹ wo ibi tí wọ́n mú mi sí. Bápà mi sì jábọ́ nù, èmi àtọjú tó lé la sì wá gbéra lágbà ààfin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn lọ. Níjọ́ náà, ìyàwó olórí bàbá wo Olúbàdàn àti Alhaji Adéọlá Ọlọ́kọ̀, èmi àtọjútólé, àwa márùn tí mo fi sọ̀rọ̀ níjọ́ náà tó wákàtí 5. Bí ìpé bàbá ti ń retí mi ni lọ́rọ̀ tá a jọ sọ, tá a jọ àtìyá wa ń jọ́ náà lọ́hùn, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ wọ́n sọ, gbogbo akitiyan. Ìyá wa ní pẹ̀tò bàbá ò gbowó lọ́wọ́ rẹ o, kó yàn wá wàṣọ ńlá, a fẹ́ dẹ̀yẹ fún ọ nìbàdàn ni, a ní gbà kọ́bọ̀ lọ́wọ́ rẹ. Gbogbo àwọn èèyàn ni wọ́n ti ròyìn ẹ tó fi dórí àwọn ọmọ wa. Ìwọ ló tó lè wọ́n á ní ìtókùn bẹ́ẹ̀ ni pé ìwọ fúnra rẹ ni kó o mórúkọ oyè, kó o sì tún mú ọjọ́. Ẹ wo àpọ́nlé wọ́n fún mi ní iyì. Èmi bá ní ààrẹ onítàn lèmi ti ẹ̀ mú kí bàbá wa Lẹ́àsù Olúbàdàn tó ní rárá, ààrẹ òpìtàn. Àwọn bàbá wa Lẹ́àsù wọn wá tún ṣe bí ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn.
Sì ń bẹ nínú lẹ́tà tí wọ́n fi ṣọwọ́ sí mi. Wà náà dẹ̀ rí ńjọ́ náà tó ṣe wípé àwọn ọmọ bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, kì í ṣe pé wọ́n tó wá ṣe àtìlẹ́yìn nìkan, wọ́n wá láti Germany, wọ́n wá láti Amẹ́ríkà, wọ́n wá láti UK láti wá dúró tì wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọn ò wá, wọ́n gbárùkù tì wá. Bàbá wo Olówu Kúta, bàbá wo Olúwo tilẹ̀ Ìwó. Bá a ṣe wá kéré tó ni wọ́n ṣe wá rori rù wá. Báwa ni ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn tọ́ sí ní ọjọ́ 16 oṣù kínní ọdún 2021. Àwa jẹ́ ààrẹ òpìtàn gẹ́gẹ́ bí ìlànà ọ̀pọ̀lọpọ̀ ìtàn láti tún ṣe tí kìí ṣe nílẹ̀ Ìbàdàn nìkan, káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá. Torí pé bí mo jí, bí mo sùn, ìtàn ni. Bí mò ń lọ, ìtàn ni. Bí mo jókòó, ìtàn ni. Bí mò ń wò, ìtàn ni. Kò sí gbogbo tí mo fẹ́ ṣe láyè, ìtàn ni. Débi pé mi gangan ni ìtàn. Àwa àjòyè tí nǹkan bá ṣẹlẹ̀ níbì kan nílẹ̀ Yorùbá, ààrẹ Lájí Abbas wọ́n pè. Bí nǹkan bá ṣẹlẹ̀ níbi báyìí, débi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pa àlọ́, ẹ̀rù á máa ba ẹlòmíì gan láti sọ̀rọ̀ pé ṣé èsì bá àlọ́ lòun ń pa yìí o, rárá, àlọ́ kọ́. Fàpèjúwe, bàbá wa, wọ́n sọ ọmọ bàbá wa Adébísí Ìdí kan, wọ́n sọ ìtàn nípa Adébísí Ìdí kan. Báwọn yẹn ṣe ní wọ́n sàn send ẹ̀ sí mi ní gbàgbà gbàgbà kí n tó wá send ẹ̀ sínú gúrùpù mi, ìtàn gidi ni wọ́n sọ. Adébísí Ìdí kan sì tún ju bí wọ́n ṣe sọ lọ. Kìí sàlọ, ojúlówó ìtàn nípa Adébísí Ìdí kan ni wọ́n ń sọ. Ẹni nígbà tí ọ̀rẹ́ mi Kabiru Adégbóyèga, ọmọ Ọdẹ́rìnlọ, Mọ́gàjì Ọdẹ́rìnlọ, táwọn sọ ìtàn, ẹni ojú ẹsẹ̀ tó dọ́dọ̀ mi, àlọ́ leléyìí, níbo wọ́n ti ń parú ẹ̀? Ìbàdàn ò lè gbé léyìí, léyìí ọ̀ wọlé. Ọdẹ́rìnlọ ní ìtàn tó tóbi tó kàǹkà tó jẹ́ pé nílẹ̀ Yorùbá òòṣà kan lọ́dẹ́rìnlọ, torí òun lolùgbàlà ilẹ̀ Yorùbá, òun ló jogún Òṣogbo. Lára àwọn balógun ilẹ̀ Yorùbá tórúkọ wọn ò lè parẹ́ lórúkọ balógun Ọdẹ́rìnlọ wà. Ìtàn ń bẹ, àlọ́ ń bẹ pé a sì yanjú gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹkú ti máa rẹ Lájí Abbas bẹ́yẹn bá sọ̀rọ̀ ìkọ̀ọ̀kan náà ní máa mú. Bọ́ ọ bá wí a níbi tí a bá wà nù tàn, àbọ̀ wa tí ọba sí ń bẹ̀ yọ. Tọ́ ọ bá ní hó ibi tí hó bá wà nù tàn, àbọ̀ mú jáde tí ọba sí ń bẹ̀ yọ. A sì yún inú mi dẹ̀dọ̀. Àwa náà rí pé àwọn tó jẹ́ olóyè ilẹ̀ Ìbàdàn wọ́n pè ń jọ́ náà. Àwọn mọ́gàjí pè, olóyè pè, àwọn míì tó pè lẹ́yìn aṣọ, àwọn ìdílé ọlá pè. Nígbà mo bẹ̀rẹ̀ ìtàn tá àti ẹ̀ tí ìjòyè, wọ́n pe àwọn ìdílé jagunjagun Ìbàdàn, wọ́n pe ìpàdé àwọn tó máa ń sọ ìtàn. Ìpàdé tí wọ́n kọ́kọ́ pè pẹ̀lú àwọn tí máa ń ṣètò, wọn wá pè mí sí. Èmi bá gbọ́, sẹ́mi èsàrà yín ni? Ọmọ Ìbàdàn ní mí, kódà ẹ̀pà àwọn tí èsè Ìbàdàn nǹkan bẹ́ẹ̀ ni. Lájí Àbáàsì olùkọ́ àgbà kọ̀ọ̀kan wọ́n ti ẹ̀ jàre, kí ló dé tí òbí kàn àwọn tí wọ́n máa ń pa àlọ́ la pé ọ̀gbọ́n á kà gbọ́ pé wọ́n ń sọ ìtàn bàbá wa lórí rédíò ní láì dọ́dọ̀ wa, wọ́n sì máa sọ̀sọ́kúsọ. Ìwọ ló jẹ́ mọ̀ pé tá a bá sọ̀tẹ̀ èèyàn, à ń tọ́lé èèyàn wá. Léyìí tó ṣe pé gbogbo wọn rí wípé à ojúlówó ìtàn ni tí èsì ṣe àlọ́, á sì jóyè wọn. Kìí ṣe ẹ̀ṣẹ̀ ká ní baba alágbájá kú sójú ogun. Yorùbá ní ikú ogun ní pa akíkanjú, ikú odò ní ipò òmùwẹ̀ lódò. Ìnirú tí bàbá wa ìdílé Asípa lọ́yọ̀ọ́, àwọn ọ̀já tí wọ́n sọ ìtàn tán ní bàbá àwọn ọ̀já ọ̀wọlẹ̀ ní kò wọlẹ̀, ó kú ogun ni, ikú odò ni. Ẹlẹ́bù àbúrò rẹ̀ bákan náà ni ní kò wọlé, yé wọlé ẹni lẹ́gbẹ̀ẹ́ bàbá wa gbà wá jagunjagunjagun, wọ́n wá jẹsẹ̀ mọ́lẹ̀ ní wọlé, ọjọ́ bí iṣu ní wọlé, ta ní wọlé, èyí wọlé. Wọ́n fi ń pọ́n alágbára lé pé alágbára wọ káàlẹ̀ sùn, ọwọ́ káàlẹ̀ sùn ni Yorùbá ń wí. Àjàláyé àjàlọ́run, wọ́n lọ bá wàjà, wọ́n lálágbára wọlẹ̀. Bẹ́ẹ̀ bá jẹ́ baálẹ̀, wọ́n ní baálẹ̀ wọlẹ̀. Tẹ́ ẹ bá dé Ẹdẹ dòní, gbogbo àwọn baálẹ̀ baálẹ̀ tó ti jẹ lẹ́dẹ, wọ́n wọlẹ̀, wọ́n wọlẹ̀, wọ́n wọlẹ̀, wọ́n máa wí.
Torí pé baálẹ̀ ni wọ́n ń jẹ lẹ́dẹ, àẹ̀sẹ̀ ń dé adé ládẹ Ẹdẹ ní ìpẹ́, bí tìbàdàn ìpẹ́, bí tògbómọ̀ṣọ́ ìpẹ́ àtàwọn ìlú míì. Bẹ́ẹ̀ ló ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn bá ńlá àtúnṣe. Nígbà tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ wàjà, tí àwọn ìdílé kan kóra wọn jọ, àwọn mẹ́sàn-án yòókù táwọn àwọn náà lẹ́tọ̀ọ́ sí i, kò lè jẹ́ pé ìdílé méjì èèyàn méjì nínú ọmọkùnrin 11. A sì wá jáde, a tó ṣàlàyé lé lórí. Ìtàn ń pè méjì yìí gan ó ti pọ̀ jù, kò sí ẹ̀kọ́ sí ìdí kankankan gẹ́gẹ́ bí ìlànà ápẹ́ tí Aláàfin Àtìbá fi ilẹ̀ la tẹ̀lé. A sì tún tẹ̀lé díẹ̀ nígbà dàrú tó agbèrò tí Láwàní Amúbíẹ̀yá dé. Ṣé ẹ ti gbàgbé pé ọmọ rẹ̀ ní Ládìgbòlú tó tún jẹ àrẹ̀mọ rẹ̀? Ọ̀nà bùnmí ìlèyùn. Nígbà kúrò lórí èyùn tó di wípé ọ̀rọ̀ tó wá dé lọ́rọ̀ alágọ̀ọ́, táwọn náà tún jáde, táwọn náà tún bẹ̀rẹ̀ sí ní sọ̀tàn bí kinní kan ṣe rí nì, kò síbi tí ń jẹ́ bàrà, kò síbi tí ń jẹ́ kinní kan. Àà tẹ́ẹ̀sì mọ̀ pé ààrẹ òpìtàn ń bẹ, táwọn ò sì ní pààlọ́ tó ṣe pójúlówó tàn láàsọ. Mo tó jáde. Bẹ́ẹ̀ lè ṣe rí, bẹ́ẹ̀ lè ṣe rí, bẹ́ẹ̀ lè ṣe rí ni. Bẹ́ẹ̀ bá ọ̀tọ̀ ní ká máa sọ̀tàn nínú ìdílé wa. Táwa náà bá sọ̀tàn nínú ìdílé wa, orúkọ tó bá wù wá la lè pera wa. Àmọ́ tàn tá a gbé jáde gbọ́ tẹlòmíì. Táwa bá wá sọ ìtàn, ìtàn tí ó wàá rújú ìnìtàn àgọ́ tó ṣe pé 19th century ni. Ìnìtàn àgọ́, ìtàn 19th century ìní ó wàá rújú tó ṣe pé ọ̀já ọ̀jẹ́sẹ̀ fọ̀n fanásíná òun àti Adéwìnbí Àtìbà ọ̀rẹ́ jọ ni wọ́n, onísùmọ̀mí sì jọ ni wọ́n, rìkíṣí pa wọ́n pọ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kú pa wọ́n pọ̀, ìwà pa wọ́n pọ̀, wọ́n dìkan. Láti wá sọ pé tẹ́ ẹ bá ń bọ́ ẹnìkan, ní táwọn bàbá yìí náà fi pilẹ̀ ọ̀dà, gbogbo àwọn bàbá wa ẹ̀ láyé ogun, èwo ló nítàn gidi nínú wọn? Jagunjagun tá a máa nítàn rẹ̀, ìbápáyẹ̀ ní jẹ́ jagunjagun. Ṣé wọ́n tírẹ́nì sọ́jà pé ìbọn rẹ̀ máa fi ro ka o, àbí kò fi pààyàn ni? Àbí kò fi pààyàn ni? Nígbà wọ́n fi fọ́ọ̀sì sí Nigerian Police Force, sọ́ọ̀mọ̀ pé nǹkan burúkú ní jẹ́ bẹ́ẹ̀. Dúró de ọlọ́pàá, ọlọ́pàá, ọlọ́pàá ń kọ́ọ̀kì bò ló ó kú dànù sí òsì tí ó ṣẹlẹ̀. Ọlọ́pàá kọ́ọ̀kì bí ọba jìyà rẹ̀ yóò jìyà. Kájà tó wá sọ pé sọ́jà, bí sọ́jà bá pààyàn ṣe nínú tẹ̀rọ rẹ̀, èbí bọ̀ bá dá sọ́jà òbí ọ̀nà sọ́jà wọn ò pè é. Bẹ́ẹ̀ náà ló ṣe rí láyé ìjọ́un. Ẹ bá ń wẹ́n tí ọjọ́ òbí rẹ̀ lówó, ó rò ó ibi tí bàbá tiẹ̀ náà ti jẹ̀yàn lówó. Àtúntànṣe bám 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 bám, ọ̀pọ̀lọpọ̀ ìtàn ìlú là ń tún ṣe. Àtúntàn Odùduwà àtẹ̀wọ̀nrọ̀ ṣe. Àwa là ń jó yàwọn èèyàn. Ẹ bá lẹ fẹ́ ṣe ẹ̀sìn ìbílẹ̀, orúkọ ẹ̀sìn rẹ, ẹ mọ̀, o ò lè jólógùn, kó o jó lóṣù, kó o jó lóṣù oko, kó o jó lọ́sùn, kó o jó alágẹmọ, kó o jó ọbalùfọ̀n, kó o jó bàtàlá, kó o tún wá ní ìwọ o kan náà ló tó jó nífá ọ̀pápọ̀ o, oníṣàngó àtọlọ́yọ ọ̀pápọ̀ o. Ẹ̀sìn tó ń bẹ nílẹ̀ Yorùbá ṣáájú káwọn òyìnbó tó dé ó lé ní 50, ó lé ní 50 dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ládẹ̀ ń sọ. Odùduwà kọ́ ló dáyé, Odùduwà kọ́ ló dálé Ifẹ̀. Bí ẹ ṣe bí èmi tí mo ká wẹ́ẹ́ wẹ́ẹ́ bẹ́ẹ̀ l'Odùduwà ṣe ké. Odùduwà kọ́, mo ti sọ nínú Ta ni Yorùbá, Odùduwà kọ́. Àwọn ìlú tí sì ti ń bẹ ṣáájú Ilé Ifẹ̀ kí wọ́n tó unite, ìdí tó ṣe pé nípìnlẹ̀ àwọn ọba 16 ilé ń bẹ nílé Ifẹ̀, inú wọn la ti máa ń yọ Olúfẹ̀. Gbogbo ìlú náà la ṣàlàyé, tá a lè sọ fún wa pé a ti jẹ ọba 93 or 97 ṣáájú kí sáà Odùduwà ó tó bẹ̀rẹ̀, ṣùgbọ́n sáà Odùduwà là ń lò lọ. Irú èmi ní ìsìn báyìí, Lájí Àbáàsì ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, èmi èé sọmọ Odùduwà, ọmọ Ọ̀rànfẹ̀ lèmi. Àwọn ọmọ Ọbàtálá ń bẹ.
Ìwọ náà lọ́wọ́ àmọ́ ọmọ ẹni tó bá ṣe, tó bá ti dárúkọ oríkì rẹ láàmú orúkọ ìdílé rẹ. Odùduwà fúnra rẹ̀ ò sì dá oríkì ní nílé Ifẹ̀. Ó níbi tí wọ́n kí Odùduwà fúnra ẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ ń bá yín fi bẹ́ẹ̀ ńlẹ̀. Gbogbo eléyìí là ń fìtàn yanjú léyìí tí ò rújú. Ṣùgbọ́n à ń bá ayé bọ̀ látìgbà àwọn bàbá wa, ìwà ń dàrú sí ni kòtò fẹ́ni tó bá mọ̀tàn tẹ́ni tó bá máa ná. Àwa èèyàn dúdú a ti lo ọlá tá a lè rírú ẹ̀ lò mọ́. Èyí lè sọ o, bọ́lá bá tún lè pé padà, ṣùgbọ́n tá à ń bá lọ yìí, a lè lo ọlá rú ẹ̀ mọ́. Ọlá kọ́mọ ọlọ́mọ ṣe ẹrú là ń lò. Ìbéèrè tábì ogun tábìra wa ni wípé ọrọ̀ tí ń bẹ ní Áfíríkà nìkan ó bọ́ gbogbo ayé. Gbogbo ọrọ̀ tá a ní láfíríkà kò sí ní gbogbo kọ́ńtínẹ̀tì ayé yòókù. Ní àwọn mineral resources tá a ní láfíríkà, population gbogbo ẹ̀ la ní. Ìbéèrè tá a bìra wa ni wípé kí ló dé tó ṣe pé orí àwọn ọ̀rọ̀ yìí làwọn bàbá wa wá jókòó lé? Orí àwọn ọ̀rọ̀ yìí làwọn bàbá wa jókòó lé. Àwọn nǹkan míì tó ń bẹ tí wúlò ní tí ò lè kàn ní 103 ọdún láyé tí sì tún bẹ lórí ilẹ̀ Áfíríkà tá a mọ̀. Bẹ́ẹ̀ bá gbé nǹkan tí ó dìtẹ́ ti mineral sí kò ńgbà tó òun ọ̀mọ tí ń jẹ́ bẹ́ẹ̀ kò lè rí. Mo lọ sí ìlú kan ní sáìdì ìpínlẹ̀ Kwara ni, àwọn Èkìtì local government tó súnmọ́ ìpínlẹ̀ Èkìtì, Ìlọ́fà, gbogbo àwọn ìlú bá àwọn òkúta kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ṣé pápìlólò àbí kí wọ́n máa ń pe òkúta pẹlẹbẹ funfun báyìí? Ìyún lásán tó gbogbo ìlú lọ́wà ó tó tẹ́ kásà kíjọba ìpínlẹ̀ Kwara kí wọ́n máa sọ di owó, àwọn páúdà, àwọn nǹkan òwòsàn tó yẹ kí wọ́n máa fi sí ọkàn wà gbogbo ilẹ̀ ìlú ni ọrọ̀ ajé nu. Kì í tó ṣe pé yóò wà nù lẹ orí ilẹ̀ gangan ló wà, orí ilẹ̀ gangan ló wà, ó sì tó ń padà lọ. Bọ́lọ̀ ń ṣe kẹwàá nu. Ọlọ́run á kẹwàá láfíríkà láwọn èèyàn dúdú. Àwa lu ọlá nígbà tí ọlá wa ń jẹ́ ọlá, tí ọlá wa sì ń pàṣẹ fún tí ń jẹ́ ọlá láfíríkà tí ń lu ọlá. Gbogbo èmi ní Algeria, Morocco, Egypt, Tunisia, tẹ́ ẹ̀ ń rí Libya, tẹ́ ẹ̀ ń rí gbogbo wọn tẹ́ ń jẹ́ White Africa, funfun dúdú, funfun Africa lónìí, dúdú ní gbogbo ibẹ̀ yẹn. Europe dà wá láàmú, àwọn Arab dà wá láàmú, tí wọ́n gba gbogbo àwọn ilé ọlá, àwọn Fáráò, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń rí ń bẹ̀ yẹn, àwọn dúdú ni wọ́n ṣe, ọlá tí wọ́n ti lù nù. Débi pé nínú ìwádìí nígbà táwọn òyìnbó ń dé, ìní ọ̀rọ̀ yìí pé Egypt ni àwa Ilé Ifẹ̀ ti wá. Similarity ń bẹ lára àwọn nǹkan tí wọ́n ń rí ní Egypt àti tí wọ́n ń rí nílé Ifẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti kó lọ tán. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì bẹ tí wọ́n kó nílé Ifẹ̀ tẹ́ bá rí ní museum Egypt lẹ́ẹ̀mọ̀ rò pé ó ti wá, nǹkan Ilé Ifẹ̀ dẹ̀ ni tí wọ́n ti kó lọ tán. Bí ọ̀pọ̀ Ọ̀rànmíyàn ṣe ń bẹ nílé Ifẹ̀ ní bẹ ní Ethiopia, the same ọ̀pọ̀ Ọ̀rànmíyàn kan náà sì ni. Àwọn Eritrea wọ Sudan, bámbámbámbám tẹ wálẹ̀. Ẹ bá ń béèrè nígbà ayé ànábì sallallahu alaihi wasallam, tànábì rán àwọn mùsùlùmí lọ sí Abyssinia ní Ethiopia. Ẹ bá ń béèrè, ẹni káwọn onítìrọ̀ wá tú, funfun ní bẹ lórí ìjọba àga wọn ni o àbí dúdú? Funfun ní bẹ ń bẹ àbí dúdú? Tá a fi lè mọ̀ pé ọlá ń bẹ fún wa. Nígbà ó ṣòro fún àwọn mùsùlùmí ní Mẹ́kà, Áfíríkà ni wọ́n kọ́kọ́ sá wà, wá la kọ́kọ́ gbà wọ́n. Alọ́lá ajẹ́ ìran tó kó èèyàn mọ́ra, ajẹ́ ìran tí èfara níyàn. Bọ́ bá ṣòro fáwọn Europe, wọ́n sá wá. Bó ṣòro fúngbá, wọ́n sá wá. Àwa tí wọ́n wá ń sá bá lónìí, àwa la wá dọmọ ọ̀dọ̀ látara pé kí ni a ní olórí, a ní bẹ̀rù Ọlọ́run, a ní ètò èyí táwọ̀ ọ̀jẹ̀ yìí náà sáà ní sáà ìwà ń bàjẹ́ sí ni. Nígbà wa gbọ́ Láyé Sẹ́nẹ́tọ̀ Isiaq Abiola Ajimobi, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ìjẹta, ó ti dìjẹta báyìí torí ẹnjìnà Olúṣèyí Mákindé sáà kejì wọ́n ń ṣe lọ́wọ́. Làwa gbọ́ yí pé wọ́n ó fún àwọn ìjòyè Olúbàdàn 11 ládé. Ọ̀rọ̀ wá le. Àwọn ìjòyè Olúbàdàn 11 gbadé, á sì sọ àwọn baálẹ̀ kan dọba aládé. Kí ló dé? Àwọn kan yarí páwọn ò fẹ́. Bàbá wa, àwọn ń bẹ ní òsì Olúbàdàn ńgbà náà, Sẹ́nẹ́tọ̀ Rasheed Adéwọ̀lú Ládọjà, àwọn náà ti ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ rí. Gómìnà àná méjì tá a lè sọ pé ń bẹ ní láyé nípínlẹ̀ Ọ̀yọ́ báyìí, èyí náà ni Sẹ́nẹ́tọ̀ Rasheed Adéwọ̀lú Ládọjà àti bàbá wa Ọ̀mọ̀wé Ọmọlúlú Olúnlọ́yọ̀. Àwọn gómìnà àná méjì tí ń bẹ láyé nù. Wọ́n yarí páwọn ò fẹ́. Ọ̀rọ̀ ṣe wá ń gbàdúgbà náà là ń pariwo adé páálí ni, adé páálí ni ọba tí ò ní jóyè. Bí èèyàn ọba jọba, yóò ní ọ̀tún, yóò ní òsì, yóò láwọn ó kéré jù, yóò ní jóyè bíi márùn-ún. Ọba yóò ní jóyè bíi márùn-ún. Kí ló wá dé o? Àwọn ọba tá a jẹ tí wọn ò ní jóyè, ó jẹ́ kàyéfì ibẹ̀ nígbà náà. Àmọ́ a fẹ́ sọ àwọn baálẹ̀ di ọba. Ẹrùnmú, Ìrókò, Mọ́níyà, Ìjàyè, Ìdó lọ bámbámbámbám pé káti ẹ̀kọ́ fáwọn kan, tó bá tún yá á tún fáwọn míì. Torí pé ìjọba ìbílẹ̀ 11 ní ń bẹ nìbàdàn. Àwọn àgbààgbà ìjòyè Ìbàdàn 11, àwọn ìjọba ìbílẹ̀ 11 yìí, àwọn baálẹ̀ tí ń bẹ níbẹ̀, abẹ́ wọn ni wọ́n wà. Olúbàdàn wá jẹ́ overhead gbogbo wọn. Ṣùgbọ́n ìjọba ìbílẹ̀ 11 tá a ní nìbàdàn, ìjọba mo rò pé Ìbàdàn North, Ìbàdàn North East lèmi ti wá, àti ilé ìyá àti ilé bàbá, mo rò pé Ìbàdàn North East náà ni ẹni mo belong sí, nílé ìyá nílé bàbá, Ìbàdàn North East. Aníbàdàn South àbí ṣé South East àti South West. Lẹ́yìn yẹn la wá ní márùn-ún tó wà ní gbòòrò nu. A wá ní Akínyẹlé local government, ìjọba ìbílẹ̀ Akínyẹlé. A ní Ọ̀nà Àrà, a ní Lágelú, a ní Olúyọ̀lé, a dẹ̀ tún ní Ìdó. Ó kù kan, ó kù kan. Ọ̀nà Àrà, Akínyẹlé, a ní Olúyọ̀lé, a ní Lágelú, a ní Ìdó. Ṣé èwo ló kù? Tó èwo ló kù? Èwo ló kù? Ó kọ ẹyọ kan tí Ọlọ́run kádàrá kí n rántí. Ẹ bá ń pè, ẹ bá ń wá ẹyọ kan yìí tẹ́ ẹ jọ́ tẹ́ ẹ mọ̀. Local government wọn bàdàn, local government 11 la ní ní Ìbàdàn. Ẹgbẹ́dá, a ní Ẹgbẹ́dá. Sọ̀rọ̀ pé kan tó pa mi lórí Ẹgbẹ́dá, gbogbo bẹ̀yẹn ni Alákíá wà, Gbági Tuntun international airport wa, Samuel Ládòkè Akíntọ́lá kò tí ì di international airport, local airport wa ibẹ̀ Ẹgbẹ́dá local government, ibẹ̀ ni oko tiwa wà. Ẹ ṣé gan ni, mo ti dákọ̀ Ẹgbẹ́dá, ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ ni ọmọ Orówùsì káre Akíntúndé Balógun, ọmọ tó jọ́ mẹ́ta kó àsìkò ọdún. Bá a ṣe nínú àwọn ìjòyè àgbà 11 yìí, àwọn náà ni wọ́n wá jẹ́ olórí fún ìjọba ìbílẹ̀ 11. Olúbàdàn wá jẹ́ olórí wọn. Àwa wò pé ká mọ́tò bá à ń ronú pa fẹ́ gba ìpínlẹ̀ Ìbàdàn. Solúbàdàn nìkan ni ó wá jẹ́ ọba. Ilẹ̀ Ìbàdàn dẹ̀ tóbi, ó fẹ́. Ilẹ̀ Ìbàdàn Ìbàdàn land ọ̀tọ̀ ní Ìbàdàn city. Ìbàdàn city ní local government márùn-ún àkọ́kọ́. Ìbàdàn land ní ìjọba ìbílẹ̀ mẹ́fà yòókù tó kó ogun wọn pọ̀ mọ́ ti márùn-ún àkọ́kọ́ tí ń jẹ́ 11. Ọ̀dà afẹ́ fún àwọn ọba aládé. Tá a bá wá fún àwọn ọba aládé, Olúbàdàn òun ti dádé. Àwọn ìjòyè táwọn baálẹ̀ ti ń jẹ́ olórí fún ọba ò sì gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún ìjòyè, àfi ká fún àwọn ìjòyè ní adé. Wọ́n bá lọ bọ̀ lè dọ̀bálẹ̀ fún jòyè. Nígbà àwọn ò sì pè wá sí i, àwọn ọ̀bá rọ́ wọn ń tàn wípé
Lẹ́wọ̀ Isiaka Abíọ́lá Ajímọ̀bí, àìmọ̀tàn rẹ ni. Ta ni sọ fún ọ pé bọ̀ gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún jòyè? Ta ló pa ń tà fún ọ? Isiaka, jókòó jáwá sọ ìtàn. Àwọn ọba máa dọ̀bálẹ̀ fún jòyè o. Ọba ju ọba lọ, ìjòyè sì ju ọba míì lọ. Àwọn ìjòyè kan ń bẹ tó ṣe wípé wọ́n ju àwọn ọba lọ o. Àwọn ọba tó ń wò akàndádé ìkọlà ń fi mọ ọba o. Irú adé tó bàbá ń dé la fi mọ ọba. Àwọn ọba kan bẹ ní ìyá adé, àwọn gan-an wọn ò lè fira wọn jẹ débi báwọn tó fi ẹlòmíì jẹ.
Ṣùgbọ́n gbà wọn ò pè wá, kò já lè rọ́ wọn ń tàn wípé gómìnà, èèwọ̀, a lè sọ ìjòyè di ọba, yóò da ìlànà rú, yóò sì rújú. Níta àròpá fẹ́ tò àwa ní rí tò, wàhálà ọjọ́ ọ̀la làwa máa dálẹ̀. Ibi tá a ti lè sọ ìjòyè dọ́ba, ibi tí wọ́n ti ya adé fún àwọn ìjòyè táwọn náà sì lọ tẹ̀dó. Àyàfi tó ṣe pé ìjọba ìbílẹ̀ mọ́kọ̀ọ̀kànlá yìí á lọ kọ́ ààfin síbẹ̀, á sì wó pa fẹ́ mú ìdàgbàsókè síbẹ̀, láwa kọ́ ààfin bẹ́ẹ̀, láwa sọ àwọn ìjòyè di ọba wípé tó ogun ti yín nù o, ẹ lè di Olúbàdàn mọ́ o, ẹ lọ jẹ ọba o sí Ìdó o. A tún wá lè láwọn ọba míì nídòó. Alákùfò ń bẹ́ńbẹ́, ọba ni. Ìjọba ìbílẹ̀ Ìdó tóbi gan-an. Àwọn aléwo bí àwọn baálẹ̀ baálẹ̀ báyà bíi mẹ́rin àbí márùn-ún tá a sọdọba, tí ọba tó bá wá ṣe pé abẹ́ rẹ̀ ìjòyè tó ṣe pé asọdọba ńlá ibẹ̀ ni ó wà, táwa lọ kọ́ ààfin fún un síbẹ̀. A lè ṣe báwọn. Èyí náà tún ṣòro. Ìní wípé ẹni tí ó bá mọ Ìbàdàn àti gbórí wọ Ìbàdàn yóò nira. Gbogbo tá à ń ṣe lónìí, àwa rò pa ń ṣe ni, wàá sì fi dá wàhálà alẹ̀ lọ́jọ́ ọ̀la. Fún àpèjúwe, ìjọba ìbílẹ̀ Ìdó, kémi ọ wá jẹ kí n jẹ mọ́gàjí ilé wa. Nígbà mo fẹ́ jẹ ààrẹ òpìtàn, wọ́n ní jẹ mọ́gàjí, mo ní rárá, lórí iṣẹ́ mi náà tó fẹ́ fi mí joyè lé lórí ni. Kí n wá bá mọ́gàjí ń débi olóyè àgbà. Oko wa ìní í ṣe pẹ̀lú Ìdó. Mo mọ bí àwọn oko wa wà, irú Lágelú ní Lálúpọn, irú Ẹgbẹ́dá Lálákíá, tá a wá wo odò Àṣejìrẹ́ àti ìlú Àṣejìrẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun. Igbó mọ́tàlá ń bẹ. Tẹ́ bá dé ìpínlẹ̀ Ọ̀ṣun, tẹ́ bá dé Èkó yìí, ẹlẹ́yìn lọ Àṣejìrẹ́, igbó mọ́tàlá, oko àwọn bàbá tèmi bẹ́ẹ̀. Ìní nǹkan kan ṣe, mo wá dolóyè àgbà. Ó wá jẹ́ pé ìjọba ìbílẹ̀ tẹ́ wá pé fún mi tí mo gẹ́gẹ́ bí oyè tí mo jẹ, Ìdó ni mò ń ṣàkóso lé lórí ní bẹnu gìsẹ́ẹ̀tì. Ẹ bá gbádé lé mi lórí kí n wá jọba ń bẹ̀. Léyìí tó ṣe wípé Fọ̀kọ̀, Fìjàbí, Akéré, Ìbíkúnlé, àwọn tẹ́ ń nìdónú. Ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀, ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀. Àwọn tí wọ́n nínú ìmbà tí ilé bàbá mi wá wá jọba lé wọn lórí kò tún ní wọ̀, torí pé gbogbo baálẹ̀ tí ń bẹ ní gbogbo agbègbè wọn ò lè dọ́wọ́ wú lẹ́yìn àwọn tá a sọ ìnílẹ̀ Ìbàdàn. Ẹ̀ ń bá ní mo parọ́, wọn ò lè dọ́wọ́ wú lẹ́yìn àwọn Akéré, Fìjàbí, Ìbíkúnlé, Fọ̀kọ̀.
Torí pé Ìbàdàn ó ní ìpìlẹ̀, ó sì ní ètò, ó sì ní ìlànà. Ṣùgbọ́n òṣèlú wa ń dé, à ń kí òṣèlú bọ̀ nǹkan tó ṣe pé yóò sì máa waste wa ní energy, yóò sì máa mú wàhálà wá. Tẹ́ bá ti fẹ́ lòmíì náà jẹ baálẹ̀ ní ìsìn, yọba máa talẹ̀ lọ. Kò àwọn tó fún nígbà tí wọ́n bá fẹ́ lòmíì náà jẹ mọ́gàjí lórí pọ́fẹ́ talẹ̀ ni, yóò ti wá gbàgbé páwọn kan ni wọ́n fi àwọn bẹ̀, táwọn bàbá tí wọ́n fi ara gba ẹ̀tù, tí wọ́n fara gba ọta lórí kí wọ́n lè dáàbò bo ibẹ̀ o. Ìbíkúnlé ta lára wọn tó ní òun mọ̀ lóògùn, ọmọ gbọgbẹ́bọ̀ ní kò padà sílé. Fọkọ̀ ayé jẹ́ ń kú fọkọ̀, ẹ béèrè tán rẹ ní tí ojú rẹ̀ rí láti dáàbò bo gbogbo agbègbè lọ́wọ́ àwọn Ẹ̀gbá. Ká tó wá sọ pé Balógun Akéré tó lọ sógun Ìgbàjọ tí ò padà bọ̀. Sáà ti gbàgbé. Àbí fìjàbí fìjàbí tá à ń wí, ṣé fìjàbí àkọ́kọ́ lòun? Ẹ̀mọ́ tó ju àwọn wọn ń rí. Ibi tí a ti máa kírètì wàhálà alẹ̀ fọjọ́ iwájú. Torí ńgbà tíjọba àná sí, torí pé bàbá wa fẹ́ jẹ Olúbàdàn, èyí tí wọ́n sọ ni pé ẹjọ́ ń bẹ ní kóòtù kí wọ́n lọ withdraw rẹ̀, kí gbogbo àwọn tá a ti fún ládè kí wọ́n gbé adé lẹ̀. Láì ṣe bẹ́ẹ̀, gómìnà ò lè ráyè bu ọwọ́ lu ìwé. Gbogbo àná la rí nígbà táwọn èèyàn jáde ẹ lẹ́yìn ọjọ́ kìíní kan ni wọ́n jọ Olúbàdàn. Mo ní ẹ mọ àlọ́ lè yò, wọ́n lè má jọ Olúbàdàn láàrin ọdún kan, wọ́n lè má jọ Olúbàdàn láàrin ọdún 5, wọ́n lè má jọ Olúbàdàn láàrin ọdún 8, tí ò sì sí kankan tí ó ṣẹlẹ̀, tí ò sì bá àṣà àti ìlànà jẹ́ tó sì ti ṣẹlẹ̀ rí ni. Nígbà bàbá mi Báṣọ̀run Ògúnmọ́lá wàjà tó gbéṣẹ̀, Akéré ní Balógun tó yẹ kó bọ́ sórí àpèrè kó di baálẹ̀, ó lóun ó lo ogun. Ẹ bá ń béèrè o, ogun Ìjẹ̀ṣà tó lọ kí wọ́n tó ṣẹ́gun, ọdún mélòó wọ́n lò tí wọ́n fi gbókùú tiẹ̀ náà padà wá kí Orówùsì bàbá kọ̀bọmọjẹ́, bàbá Ọ̀ṣúngbẹ́kún kó tó wá èyí ń bá bí kó tó wá di baálẹ̀ Ìbàdàn, baálẹ̀ Orówùsì. Ẹ bá ń béèrè o, ọdún mélòó ni o láàyè fi ṣòfò láàrin Ògúnmọ́lá àti Orówùsì? Ìní pé ẹ béèrè ìtàn, àwọ̀ sọ ìtàn, àwa ń bá tàn sùn, àwa ń bá tàn jí. Kó tó wá di ayé Látòósà Ààrẹ Ọ̀nà Kakanfò, òun kú sí ogun Èkìtì parapọ̀. Lẹ́yìn ìgbà tó kú, ọdún kẹjọ lógún tó parí, wọ́n bá òkú rẹ̀ wọ́n gbé wá síbàdàn. Kí wọ́n tó wọ́n sì kọ Ọ̀ṣúngbẹ́kún ọmọ Orówùsì. Ilẹ̀ Ọ̀ṣúngbẹ́kún ọ̀bá fi lórí ire wípé bàbá rẹ̀ kú òun bẹ̀, lẹ́yìn ẹni tó jẹ tẹ̀lé bàbá rẹ̀ lòun tún bọ́ bẹ̀. Ṣùgbọ́n wà táwọn ẹrú rẹ̀ wọ̀, ṣe mọ̀ pé ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kun èé dà nǹkan, òun náà ló sì ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kun mọ́ àwọn èèyàn tó mú bọ̀dí tí wọ́n fi tí Látòósà fi gbé májèlé jẹ lójú ogun. Àbọ̀wábọ̀ àwọn tí wọ́n jọ sowọ́pọ̀ pàǹpá, àwọn náà wọ́n wá di tẹ̀m̀bẹ̀lẹ̀kun mọ́ pé àwọn kọ òun náà lóyè. Lẹ́yìn ọdún 8, ìlú wa bọ́ sọ́wọ́ Akíntọ́lá ọmọ Balógun Ìbíkúnlé. Akíntọ́lá wá jẹ baálẹ̀, olóhùn ò jẹ́, èrò tiẹ̀ ní pé òyìnbó lọ ló fi di balógun. Aláàrí gbogbo òtẹ̀yìn nígbà táwọn èèyàn sọ ńgbà náà pé lẹ́yìn ọjọ́ 29, ọjọ́ 21 ni wọ́n gbọ́dọ̀ jẹ Olúbàdàn. Níbo wọ́n ti ń bá yín sọ? Níbo ni yóò wà ní àkọọ́lẹ̀? Níbo lè yóò wà ní àkọọ́lẹ̀? Ẹ má máa pa àlọ́ o, ẹ má ìtàn ẹja máa sọ ká sì máa ṣèwádìí ọ̀rọ̀. Ìwà ni wọ́n fi ní kí wọ́n lọ withdraw ẹjọ́. Àwa mú ẹjọ́ kún bẹ̀ tán, àpẹ nìkan kan àwọn olóyè yìí lọ́ba mọ́.
Kí bàbá wa àná sì tó gbéṣẹ̀, kò sí kankan náà àwọn olóyè tó dé adé lọ sí ààfin, torí adé pálẹ̀ ní gbogbo gbòòrò Ìbàdàn. Ìlú dá méjì, apá kan bá gómìnà lọ, apá kan bá Olúbàdàn lọ, ṣùgbọ́n èyí tó pọ̀ jù, Olúbàdàn làwọn èèyàn bá lọ. Ó sì wà nínú nǹkan nígbà tí ọ̀rọ̀ election ń bọ̀ tí ó gbé Engineer Olúṣèyí Mákindé wọlé, àwọn èèyàn yòró rẹ̀ lára Senator Isiaq Abíọ́lá Ajímọ̀bí ìní pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́sì òfin wọlé. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Olúbàdàn sunkún lórí ọ̀rọ̀ yìí. Bàbá Olúbàdàn àná sunkún lórí ọ̀rọ̀ yìí pé sábọ̀ tí ń lọ já fáwọn alálẹ̀ ní iná níbẹ̀ ṣe ń dàrú mọ́ mi lọ́wọ́ yìí. Ẹ wá wo àtúbọ̀tán, ẹ wà àtúbọ̀tán tó dàn wò ńgbà náà, débi wípé ọ̀rọ̀ tí nígbò dáàrin kan, ọ̀rọ̀ tí ń níyanjú, wọn ò dé adé lọ sáàfin, òǹkàlùkù wọn ń dọ̀bálẹ̀ fún bàbá pé bàbá o, Olúbàdàn o, bàbá bàbá ṣe o. Iná wọn wá bá dórí pé ẹjọ́ tí ń bẹ nílé ẹjọ́, ẹ lọ gbé kú o. Àwọn èèyàn wá ń pariwo ńgbà náà, Senator Adéwọ̀lú Abdulrasheed Ládọjà, bàbá ni yóò jẹ Olúbàdàn torí ònìkan ni ọ̀gbadé. Tó bá ṣe pé Senator Adéwọ̀lú Ládọjà jẹ́ àgbà abú, àgbà àkà, àgbà tí ń ba nǹkan jẹ́ ni, àlè tí ì jẹ́ Olúbàdàn dòní, torí kí wọ́n máa lọ kóòtù 10, torí bàbá kúrò ní tábàdá tábàrẹ̀ ìgbàlè lọ́wọ́ agbára nísàlẹ̀, á wàá gbé lóòkè, ẹjọ́ wàá máa lọ, ẹjọ́ máa lọ, ẹjọ́ máa lọ pé ẹ̀yin ti jọba, ọba wo lẹ tó fẹ́ jẹ́wé ìjọba lẹ́ẹ̀mejì? Níbo wọ́n ti ń jẹ irú ẹ̀? Èmi ọ̀jọba, èmi nìkan lolóyè Olúbàdàn àtàwọn olóyè yòókù tí ń bẹ lẹ́yìn mi. Ṣùgbọ́n Senator Rasheed Adéwọ̀lú Ládọjà, gbogbo wa la rí wípé ọ̀rọ̀ ẹ̀ tọ́, pàápàá jùlọ èmi ààrẹ òpìtàn, ọ̀rọ̀ ẹ̀ tọ́, wọ́n yanjú ẹ̀, àfi ń pé bó ṣe yẹ kó pé padà. Àfi Senator Mahood Ọlálékan Ali Balógun Okùnmádé, àfi wọ́n ju Olúbàdàn lọ́dún tó lọ. Kí tẹ̀lé date wo ni bàbá wa jẹ Olúbàdàn náà? Date wo ni bàbá wa jẹ Olúbàdàn? Ẹ bá mi wá, ẹ bá mi wá. Date wo ni bàbá wa jẹ Olúbàdàn ní ọdún tó lọ? Date wo ni Olúbàdàn? Date wo ni bàbá wa jẹ Olúbàdàn? Jáwò jáwò, mo rò pé ọjọ́ 11 oṣù kẹta ọdún 2022 ni bàbá wa jẹ Olúbàdàn. Ọjọ́ 11 oṣù kẹta ọdún 2022 ni bàbá wa jẹ Olúbàdàn. Gbogbo ẹ ọlọọlẹ. Nígbà gómìnà dé, wọ́n gbé ìgbésẹ̀ láti bójú wo ẹ̀ńkwárì àti ìlànà tá a fi fi àwọn baálẹ̀ jẹ ọba àti àwọn ìjòyè ìjọba. Ibi tí wàhálà ti wá dé nìyí, ibi tí wàhálà ti wà ní. Ìjọba àná, èyí táwọn ti ṣe, wọ́n ti fi dá wàhálà ńlá lẹ̀ fún gómìnà tí ó gbàṣẹ́. Bó ṣe jẹ́ pé èyí tí Buhari ti dálẹ̀ àti yanjú rẹ̀, Tinubu á kú fàdúrà ni. Bí ìjọba kan bá ń ṣe, tá à ń ṣe nǹkan, tá à ń tẹ̀lé lànà kan, àbá fẹ́ yí nǹkan padà, a máa mú wàhálà lọ́wọ́. Ìní tẹ̀lé lànà, á tẹ̀lé lànà, ẹjẹ́ ayé lè padà kó dá ọ̀fọ̀ ogun Ìjàyè, ọmọ bàbá ọmọ ìyá ń para wọn láàrin Ìbàdàn àti Ìjàyè. Òun ló sì sọ Ìjàyè ní gbéléńjà tó wà lónìí, lọ́sọ̀ di gbéléńjà. Ìjàyè kan náà, tẹ́ bá kúrò ní Mọ́níyà tẹ́ ń lọ sọ́nà sẹ́yìn, ìlú tẹ́ rọra rí kékeré o, ó ti lo sáàrí. Gbogbo àwọn òyìnbó tó wá sílẹ̀ Yorùbá pátá, kò sẹ́ni tí ọ̀pọ̀ iṣu lórí Ìjàyè. Ìlú tó ṣe pé èèyàn ti máa ń bẹ lọ́jà rẹ̀ ńgbà náà ní gbogbo 1940, 1940 títí di 1950, èèyàn 50,000, 50,000, ọjà tí wọ́n máa ń ná ọjà.
Ìlú náà lọ́wọ́ á rí bẹ́lẹ̀ ń jáun. Ibi tí ìwà tó bá wa dénú, ibi tí ìwà bá wa dénú. Ọwọ́ á rí bẹ́ẹ̀. Ìjọba àná ti fi wàhálà ilẹ̀ fúnjọba òní. Kí ni ó fi máa jẹ́ wàhálà? Àwọn baálẹ̀ wọ́n lẹ́tọ̀ọ́ sáde. Àwọn kan ń bẹ tó so gbórí ilẹ̀ ibi tí wọ́n wà, wọ́n ti dé adé rí. Ẹrùnmu ìlú ìṣẹ̀ǹbáyé ni àṣẹ́kùbọ̀ ààfin ìṣẹ̀ǹbáyé wọn bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì ni Ìdó tá a wà, ìlú ìṣẹ̀ǹbáyé àwọn Ẹ̀gbá ni. Bẹ́ẹ̀ ni Ìròkò táwọn ò tiẹ̀ sípò padà, ọwọ́ Lálùpọ̀n, ó sì wọ Ìjàyè. Lóòótọ́ tí Ìjàyè ti pẹ́, wọ́n gbà lọ́wọ́ àwọn Ẹ̀gbá. Kúrúnmí náà gbà lọ́wọ́ Dáúdò, Ìbàdàn náà tún gbà lọ́wọ́ wọn. Àmọ́ síbẹ̀ náà ìlú ìṣẹ̀ǹbáyé ni. Akùfò gbogbo àwọn wọ̀nyí ló fẹ́ gbé adé tó ń kálukú sì ń wútàn jáde. Ọ̀dà orí bẹ́ẹ̀. Adékù ti di tọrọ fọ́nkálé. Gbogbo ọba ó ti di gbogbo ọba súkẹ́súkẹ́, ọba súkẹ́súkẹ́, ọba kò sẹ́tọ́ fẹ́ pẹ̀rẹ̀ ń baálẹ̀ mọ́. Àdá ojúlówó ọba mọ̀, àdá adé mọ̀ mọ́. Ẹlòmíì ọmọ dọ̀bálẹ̀ fọmọ ọba míì tí ò ní mọ̀ pé èèwọ̀ ni. Ẹni tó ń dọ̀bálẹ̀ fún gẹ́gbẹ́dọ̀ dọ̀bálẹ̀ fún ọ, kò níbi kò níran nínú ìtàtọ́ tí sì péré ẹ̀ lọ́ba. Kọ́ ọmọ jẹ́ ọba, kọ́ ọ jẹ́ ọmọ ọba, kó sì fẹ́ jẹ́ ọba ní ọ. Àwọn ìdílé ọba kan ń bẹ tí ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún ọba kọ́ba. Sáà mọ́ gbogbo ẹ̀. Ìjọba bẹ̀rẹ̀ sí ní tú kẹ̀kẹ́ jáde lẹ́gbọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí mo bá yín dé mọ́ o, mo bá yín dé mọ́ o, mo bá yín dé mọ́ o. Àmọ́ mo mọ̀ pé ẹ̀ tó tọ́ mi. Nítorí ẹ bá tọ́ mi lẹ́ẹ̀tọ́ gbọ́rọ̀. Ẹ̀ tọ́ mi ọ̀gá ìpẹ́ tọ́ mi, ẹ̀ ìpẹ́ tọ́ mi. Ẹ bá sì ti tọ́ mi, ẹ̀ sì gbọ́rọ̀. Yín fún yín ní tẹ́, yín sì fún yín, yín sì kó fún yín dáadáa tẹ́ fi rí búrẹ́dì yín jẹ. Àwọn kan lẹ́tọ̀ọ́ sọ́ba lóòótọ́ ní tá a mọ̀. Ìjọba àná sì ti ṣe. Àwọn tá a sì fẹ́ fún ládé yìí, wọ́n ń bẹ ní abẹ́ àwọn ìjòyè àgbà. Àti wá rí gẹ́gẹ́ bíi wípé èèwọ̀ ni àwọn ọba wa yìí, ọba àgbàlódé wa yìí, wọ́n ti ju àwọn olóyè Olúbàdàn lọ léyìí tí ò rí bẹ́ẹ̀. High Chief Ìbàdàn 11, High Chief Ìbàdàn 11, àwọn high chief wa wọn èé dọ̀bálẹ̀ fọbakọ́ba tọba fẹ́ ń dọ̀bálẹ̀ fún bó ṣe ń bẹ nínú kìsẹ́ẹ̀tì tó ti pẹ́ nù. Ẹ wá jẹ́ ń dá yín padà. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé àwọn èèyàn ọmọ yìí pé àwọn ọba kan á máa dọ̀bálẹ̀ fáwọn ìjòyè. Ìlú Ọ̀yọ́ tọ̀yọ́ yé mi tí ó sì fi yé ẹ mọ̀ tiẹ̀ tí ìjà tójú bọlé Ifẹ̀ tó jórírun wa tó jẹ́lé Ọ̀wọ̀ tó ṣe pé bẹ́ẹ̀ ni àrólé Odùduwà wà, ibẹ̀ ládé ti ń jáde, ibẹ̀ ládé ti ń jáde. Tí bàbá Ọ̀wọ̀ Ọọ̀ni Ifẹ̀ bá sọ pé olórí ládé ládé, ibi tádé ti ń jáde ibẹ̀ ládé àrè wà. Àmọ́ kì í sadé àrè kan ní bẹ o. Adé àrè ti Ọbàtálá kò papọ̀ mọ́ ti Ọọ̀ni o. Olúfọ́nládé àrè tiẹ̀, Odùduwà, àwọn ọmọ Odùduwà ní tiwọn, àwọn ọmọ Ọ̀rànfẹ̀ ní tiwọn. Ìjọ tí Ọlọ́run bá ní ṣàlàyé àwọn adé àrè tí ń bẹ, Alhaji Abbas mẹ́jọ gbèsè táìmù ẹ̀. Ọ̀yọ́mèsì wá ní àwọn ìjòyè Aláàfin Ọ̀yọ́. Ọ̀yọ́mèsì, àwọn tá a bá mọ orúkọ àwọn Ọ̀yọ́mèsì, ẹ bá wa táìpù ẹ̀. Ọ̀yọ́mèsì méjèèje látòrí Basọ̀run tó fi dórí Asípa. Àwọn Ọ̀yọ́mèsì méjèèje, àwọn tá a bá mọ̀, ẹ bá wa táìpù ẹ̀ látòrí Basọ̀run tó fi dórí Asípa. Ìgbákí ń bẹ́nu wọn, Sàámú ń bẹ́nu wọn. Ẹ mẹ́jọ gbà wá lásìkò, ẹ bá sì mọ ẹ máa táìpù ẹ̀, ẹ mú kí ìyá ọmọ gbà wá lásìkò. Ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀ Tó jẹ́ kí n wá mọ bí Basọ̀run ṣe lágbára tó, wípé ọmọ ń gba ìdọ̀bálẹ̀ ọba. Ní àsìkò tá à ń ja ogun Ìjàyè lọ́wọ́, ogun Ìjàyè ó ń dálẹ̀ Yorùbá sí méjì, ìlú ọmọ pín sí méjì, ìlú ọmọ pín sí méjì. Àwọn kan ń bá Ìbàdàn lọ, àwọn kan ń bá Ìjàyè lọ. Ẹ bá ti wá bá Ìbàdàn lọ ńgbà náà, Aláàfin Ọ̀yọ́ ló bá lọ. Torí Aláàfin Ọ̀yọ́, Aláàfin Adélù Ìlọrin Ìbàdàn lọ sógun, tí ń sọmọ Aláàfin Àtìbà, òun làrẹ̀mọ Aláàfin Àtìbà, lórí pé kí àrẹ̀mọ ọmọ bàbá bá kú mọ́ kárẹ̀mọ ọmọ goróyè padà lọ́dá wàhálà alẹ̀. Wọ́n wá lọ ogun, ìlú wa ń dá méjì. Lára ìlú tó dá méjì inú Ìsẹ́yìn wà. Ìjà wá dé láàrin ọjà Ìsẹ́yìn. Ẹnìkan wá dìde, akọni ni òun bá mú iná íǹkì bọlé rẹ̀ pélé ewé ewé ni wọ́n máa fi ṣe òrùlé lẹ́gbà náà. Àwọn ọmọ Ìsẹ́yìn bá kó àdá wọn kó kùmọ̀ jáde, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní lé wọn. Wọ́n wá ń kọrin bú àwọn Ìbàdàn tí wọ́n jẹ́ oníṣòwò tí ń lọ ra aṣọ wá ní Ìsẹ́yìn síbàdàn wá tó tà pé Ìbàdàn tó bá kọ̀ tí ò lọ àwówó wo, Ìbàdàn tó kọ̀ tí ò lọ àwówó áwó. Nígbà táwọn Ìbàdàn wá gbọ́, táwọn yẹn bá sì ń lọ rajà láyé ijọ́, àwọn ọmọ ẹ̀ṣọ́, àwọn ọmọ ogun tí máa ń tẹ̀lé wọn tìbọntìbọn, tìdàtìdà, tọ̀bẹ́tọ̀bẹ́ máa ń bẹ, torí àwọn tí wọ́n máa ń dá oníṣòwò lọ́nà. Báwọn náà ṣe yọ ìbọn jáde ní abẹ́ aṣọ ni wọ́n bá ń nà ókè. Àwa fi àdàmọ̀dámọ̀ lákun àwówó. Àwọn nìbàdàn tọkọ̀ tí ò lọ àwówó wo, àdá ni àwówó, àdá ńlá ni tó gbé tó bá gbé léèyàn yóò bẹ orí ni. Àdàmọ̀ ìbọn ìléwọ́ òun oògùn púpọ̀ bí ìtí máa ń ga ju èèyàn lọ pé àwa fi àdàmọ̀dámọ̀ lẹ́kun àwówó. Ó wá di wàhálà. Wọ́n sì wà ní àgọ́gun Ìjàyè. Ògúnmọ́lá sì ní Ọ̀tún Balógun. Iná lọ, ẹ fún mi ìṣẹ́jú kẹjẹ ń lo power bank. Iná wá pilẹ̀ lóòtẹ́lẹ̀, kódà kò gbé fáànù, kò gbé fáànù, kò gbé fáànù. Ìlà fi ń sọ ẹ ẹ̀ka ti ní sólà níbi ìfátà ẹ̀. Ní ìyẹn wa tá à ń ṣe ojúṣe gbogbo wa ni, ẹ bá wa dá sí i, ẹ bá wa dá sí i. Ojúṣe gbogbo wa ni. Ẹ má bínú, ẹ fún wa ìṣẹ́jú kan o. Power bank ń gan náà, ọlọ́mọ tí jù ú lò jù. Ìjà ò bóyá ilé yóò bá gbé kejì kó ba lè tó lè mọ́lẹ̀ sí i. Ọlọ́run ṣe. Ògúnmọ́lá ni Ọ̀tún Balógun, Ìbíkúnlé ni Balógun, Oyèsílẹ̀ Olúgbòde oníbaálẹ̀ tọ́rọ̀ wọn lógún. Wọ́n ti ṣe òfin látọdún 1838, baálẹ̀ àtàwọn ọba ò gbọ́dọ̀ lọ sógun mọ́. Àwọn balógun ìlú kọ̀ọ̀kan kó ní balógun. Ni ló fi jẹ́ pé bàbá ńlá bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tòní, Okùnmádé, ó ní Àlí Balógun Ìwó ní Balógun Ìwó àkọ́kọ́. Àjẹ́ balógun sílùú Ìwó ṣáájú ọdún 1838, àràkọọ́lẹ̀ rẹ̀. Nígbà tó Olúbàdàn jẹ Basọ̀run síbàdàn, tó sọ Dẹ́rìnlọ di balógun ní gbogbo ìlú tí ń bẹ lábẹ́ Ìbàdàn àtàwọn ìlú yòókù ilẹ̀ Yorùbá bẹ̀rẹ̀ sí ní jẹ balógun, balógun, balógun. Èló fi ń fà tó ṣe pé ìlànà oyè Ìbàdàn ń wọnú àwọn oyè ìlú míì tó fi délé Èkìtì. Ní Ògèdèǹgbé fi jẹ Sẹ́ríkì ilẹ̀ Èkìtì. Òun wá gbéra, ó fẹ́ lọ sí Ìwàhun láti lọ mọ kí ni tó fà á tí agbára àwọn ọmọ Kúrúnmí fi ń le. Ó wá ya Ìjàyè, ó wá ya Ìsẹ́yìn lọ́dọ̀ Àsẹ́yìn. Nígbà ó ya Ìsẹ́yìn, ó dọ̀bálẹ̀, ó bọ́lẹ̀ lórí ẹṣin, ó dọ̀bálẹ̀. Àsẹ́yìn wá kí ó wá dúró. Àsẹ́yìn wá, ọba sì lásẹ́yìn, ó wá ń bá a sọ̀rọ̀ bí ìbò ní olúwa rẹ̀. Ó bí Ìbíkúnlé nínú, ó bí Ògúnmọ́lá nínú, ọ̀tún tún ní Ògúnmọ́lá, ó bí Ògúnmọ́lá nínú. Ògúnmọ́lá ò sọ̀rọ̀. Nígbà ó sì lọ tó dé tó ṣẹ́gun, wọ́n ja ogun ó pẹ́, wọ́n ṣẹ́gun Kúrúnmí, wọ́n padà síbàdàn. Nígbà wọn ò fi padà síbàdàn, baálẹ̀ ti gbéṣẹ̀, Oyèsílẹ̀ Olúgbòde ti kú. Ìbíkúnlé ìní balógun tó bá padà dé, Ààrẹ Ọ̀nà Kakanfò ní ọ̀jẹ̀. Wọ́n kú ò gbàrà tí ń ṣẹ́gun Ìbíkúnlé, wọ́n tún kí wọ́n máa lọ Ìbàdàn jẹ́, wọ́n tún lépa àwọn Ẹ̀gbá lọ. Ibẹ̀ ni ó ti rọ́pá fún wọn tí wọ́n wá padà síbàdàn. Ìbíkúnlé padà wọ ilé láàrin ọjọ́ 11 sọ́jọ́ 13, ó jáde láyé. Àṣẹ ìlú ti wá bọ́ sọ́wọ́ Ògúnmọ́lá. Ògúnmọ́lá wá yẹ kó jẹ baálẹ̀. Ọwọ́ àwọn pé tóun bá ní kóun ó fẹ̀yìntì, tóun bá ti jẹ baálẹ̀, òun ti rìtáyà nìyẹn, òun ò ní lè lo ogun mọ́, òun ò jẹ baálẹ̀. Ẹ bá bẹ́ẹ̀ jẹ́ kákàǹfò kò kú oyè kákàǹfò kó kú sílẹ̀ àti lẹ́yìn Kúrúnmí Ààrẹ Ọ̀nà Kakanfò ní ìlú Kakanfò kọ kákàǹkà ni. Èmi ní ìjòyè ọmọdé, èmi ní ìjọ olórí ẹ̀ṣọ́, èmi Ògúnmọ́lá, èmi ní ìjọ olórí ẹ̀ṣọ́, ọmọ ọlá ni mí. Kí lẹ á fẹ́ jẹ? Báṣọ̀run ní í jẹ. Báṣọ̀run bò Báṣọ̀run gbé láńbẹ lọ́yọ̀ọ́ ẹ̀, kí lójúṣe rẹ̀ náà tẹ́lẹ̀? Ogun wo ní jà mọ́? Sáà mọ̀ pé Báṣọ̀run ló lórí ogun gbogbo ilẹ̀ Yorùbá sì ní gbákejì Aláàfin ló fi wá fi ọwọ́ agbára jẹ Báṣọ̀run. Olúyọ̀lé jẹ́ òun ọ̀fọwọ́ agbára jẹ́, ó sì gba gbogbo tẹ́ máa wọ ẹkùn tí Báṣọ̀run gbé láfi ń jókòó lọ́gbà. Ó wá ti jẹ Báṣọ̀run tán. Gẹ́gẹ́ bí ìlànà nílẹ̀ Yorùbá, àwọn Ọ̀yọ́mèsì nínú ìgbà tí wọ́n sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò lólórí ogun ilẹ̀ Yorùbá, ó ju àwọn ọba kan lọ. Ọmọ ṣe o, àwọn ọmọdé yóò mọ̀ tán. Ẹ̀rọ jẹ́ fi bẹ́ẹ̀ lẹ̀ jàre, jẹ́ fi bẹ́ẹ̀ lẹ̀. Ààrẹ Lájí Àbáàsì gbé fún un. Kí ni gẹ́gẹ́ bí ìlànà Aláàfin Ọ̀yọ́ ló lórí àwọn Ọ̀yọ́mèsì ìtí ọ̀yáwó èèyàn, ipò àwọn ìjòyè Ọ̀yọ́mèsì ó lágbára púpọ̀. Báṣọ̀run ní èjìgbà ìlẹ̀kẹ̀ tó ń lò kọ́ọ̀bì tó ṣe pé Aláàfin nìkan ló lè ní, òun náà ní tiẹ̀ kọ̀ọ̀kan tó ta Aláàfin ni ní ilé tí wọ́n kọ́ bí ilé ọba, àmọ́ kò ní tóbi tó ta Aláàfin. Ó ní ìlàrí, àwọn Ọ̀yọ́mèsì yòókù ò lè ní ìlàrí, òun tún lè ní. Ó wá ní adé tiẹ̀ tí ń dé ibo Olúyọ̀lé dé, Ògúnmọ́lá dé. Báṣọ̀run máa ń ní adé tiẹ̀ tí ń dé, kọ̀ọ̀kan ó yàtọ̀ sí adé tí Aláàfin ni. Adé ìṣẹ̀ǹbáyé ni o, láti àwọn tí ń jẹ Báṣọ̀run náà wọ́n ti ń dé bọ̀ o. Ó ti wá gbà á, irú ìlẹ̀kẹ̀ táláàfin lè lò ó lè lò ó. Adé tiẹ̀ náà ní, ó ní àwọn ìlàrí tó pé ìlàrí rẹ̀ ó tó 300, 300, tó pé tẹ́ ẹ bá rí ìlàrí rẹ̀ ẹ nífẹ̀ẹ́ dá wọn mọ̀ yàtọ̀ síta Aláàfin Ọ̀yọ́. Ìyá aya àwọn méjèèjì, a máa ń pe aya ọba ní ayaba, a máa ń pe aya ibà ní ayinba. Ṣé ẹ tún rí nǹkan? Ayaba, ayinba. Ògúnmọ́lá ti wá di Basọ̀run, ó ti di bàbá ẹ̀. Ọwọ́ arántí Asẹ́yìn ọjọ́ sí tó dọ̀bálẹ̀ fún, tó wá ń bá sọ̀rọ̀ tó ga pàṣẹ sọ pé dìde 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 dìde, báwo bá kì fún ni àwa máa kì fún ni padà. Ó ti wá di Basọ̀run. Nínú ìlànà Asẹ́yìn ọba ni, Ògbómọ̀ṣọ́ baálẹ̀ ni, Olúwo ọba ni, abẹ́ ìyá kéré ni wọ́n wà lọ́yọ̀ọ́, mo ò tún sí lábẹ́ ọkùnrin. Ìyá kéré iná èsì ni Basọ̀run ní ọjà bọ̀ fún sẹ́rí. Lájí Abbas, Lájí Abbas, Ọlọ́run ní jẹ́ kí tọ̀ pọ̀ ni ìtàn pẹ̀lú ọ̀pẹ̀ bèbí lé pàtàn ìmọ̀ rí tàn pa torí ìjọ tí bá fẹ́ fọ́ gbogbo nǹkan sí wẹ́wẹ́. Ẹ wá wo supreme head tí Olúwo bá dá ẹjọ́ àbí Asẹ́yìn àbí baálé Ògbómọ̀ṣọ́ ńgbà náà, ẹjọ́ tí wọ́n bá dá tí ó bá yanjú, wọ́n ó gbé lọ Ọ̀yọ́ lọ́dọ̀ ìyá kéré ni wọ́n ó gbé lọ pé ìyá wa o, a yanjú ọ̀rọ̀ ẹ títí tí àrí yanjú o. Tó bá ṣe pé ààlà ọ̀rọ̀ ààlà láàrin wọn àbí láwọn ìdílé ọlá tí wọ́n bá bára wọn fa wàhálà àbí wọ́n joyè, ibi tí wọ́n kó lọ nù. Tí ìyá kéré náà bá wá rí pé kínní ìlágbára, ẹni tó náà lọ bá ní pé olúwa mi o, ìyanu obìnrin ni o, bàbá mi bá sọ̀run o, ọ̀rọ̀ yìí la mọ̀ yanjú la yanjú ẹ̀ tí o. Ilé ẹjọ́ tó wá ga tí wọ́n kó ọ̀rọ̀ wọn lọ, àga ni Ògúnmọ́lá ti wá jókòó lé lórí. Ṣé ẹ rò pé gbogbo high court, magistrate court, kìíní kan, Supreme Court, Court of Appeal, Supreme Court, ẹ rò pàwọn náà ò ní?
Ó kọ tẹ́yìn ń pe tiyín ni àwa náà sọ ọkọ táwa ń pe tiwa. Ògúnmọ́lá ti wá jókòó lórí àga lọ́wọ́ á rántí wípé ẹ̀yin Ìbàdàn, ẹgbẹ́ ká má gùn mí rí. Mọ̀ rántí gbàtà ń jẹ ogun Ìjàyè tí bàbá mi Aláàfin Adélù rán mi lọ. Ìbíkúnlé, ilẹ̀ rẹ o, akọni ẹ fi dà lálẹ́ yọmọ ẹ kìrìrà àbá porí akọni àfidà lálẹ́ lọ́wọ́ á rán mi lọ sí ìwà òun lọ́jọ́ sí kí n lọ kọ́ àwọn ọmọ Àràwọlé ọmọ Kúrúnmí Ìjàyè Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́kọ̀ọ́. Mo bá ní kí n ya Ìjàyè o, kí n béèrè ìdí orin táwọn ọmọ àwọn, kí n ya Ìsẹ́yìn o, kí n béèrè orin tí àwọn ọmọ Ìsẹ́yìn ń kọ pé Ìbàdàn tọkọ̀ tí ò lọ àwòwòwò o. Ènìyàn bá mà ná tán o, bá sọ̀rọ̀ èèwọ̀ tálẹ̀ dọ̀bálẹ̀ fún Àsẹ́yìn ni mo dọ̀bálẹ̀ fún o. Yorùbá sì ní, Yorùbá ní kinní kan ète ìgbà tó dọ̀bálẹ̀ ọ̀tún ni o, ọ̀tún Balógun Ìbàdàn ni o. Torí náà mo fẹ́ rí Asẹ́yìn ọ̀hún nìbàdàn báyìí. Kò tí ì wí tá àwọn ẹ̀ṣọ́ ti ta sórí ẹgbẹ́ ẹṣin àwọn ìlàrí, wọ́n ti ta sórí ẹṣin kútúpà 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 kútúpà. Nígbà táwọn ará Ìsẹ́yìn rí pé Ìlàrí Basọ̀run ní bọ̀ yìí, wàhálà dé. Bàbá wa o, wọn làwọn fẹ́ rí yín o. Asẹ́yìn tó tún ti sẹ ẹtí ọ̀bá bá bẹ̀bẹ̀ yìí pé kọ́ mọ́ lọ, Aláàfin Adélù kò fún ní àtìlẹ́yìn lásìkò ogun Ìjàyè. Ọ̀nà ibi tí ó sì gbà lọ, ọ̀nà Ọ̀yọ́. Ó ń rúgbó, ó ń gba gbogbo ẹ̀ mọ́ra wọn, bọ́nà àwo ni bọ́nà kínní kan ní ó rúgbó tó fi débàdàn. Nígbà ó ń débàdàn tán, Aláàfin ní ẹ fi gbogbo àwọn ẹ̀ṣọ́ mo fẹ́ rí ẹgbẹ́dé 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 Ọ̀yọ́ fún mi. Asẹ́yìn wá ń jáde ń sáré. Ṣe rò pé bá a ṣe máa ń dọ̀bálẹ̀ fọba, àákàwọ́ wájú ọba, àákà dọ̀bálẹ̀ báyìí, á dìde àti dọ̀bálẹ̀ ẹ̀ẹ̀méje lẹ́ẹ̀dọ̀bálẹ̀ fọba. Láwọn ìjòyè àgbà, Asẹ́yìn ó wá jáde, yóò lọ bu ìpẹ́ ńta, yóò wá dọ̀bálẹ̀, yóò bú sórí, yóò tó sáré lọ. Ó sì jẹ́ nìkan tó sanra. Àwọn ìjòyè tí ń bẹ, àwọn ìjòyè Ògúnmọ́lá tí balógun rẹ̀ jẹ́ Akéré, àwọn wá bá bẹ̀bẹ̀ lórí ẹlẹ́ẹ̀kẹta, wọ́n rí pẹ́mi rè ò ní gbé. Ẹ wo bílé báàfin ó ṣe tó, bílé ó ṣe tó, yóò sì sá lọ bí tí ó ti lọ bu èpẹ̀ ní gbàgede ni o, tí gbogbo èèyàn tó wà ń ta ó rí i pé bàbá wa jù lọ. Ní wàá bá bẹ̀bẹ̀ ní wọ́n fi wá kó. Kódà Ògúnmọ́lá tó dá lọ́lá ẹni ìgbà tó fi wá lọ ló fi wá ń dá orin pé kàkà kí Àrẹ̀mú kó bá Ọ̀yọ́ rè sẹ́yìn, bọ́jọ́dún 3 Àrẹ̀mú ó sùn gbẹ́. Olóyè ìjòyè Aláàfin Ọ̀yọ́mèsì ní Basọ̀run, tí ipò rẹ̀ sì ju ọba tí ń dé adé ọba ìlú lọ. Torí pé tẹ́ ẹ bá lọ wo ìtàn ìpìlẹ̀ Ìsẹ́yìn Òrò, ẹjọ́ wọn kó wá tálàáfin ṣe ní ẹdúró ń bẹ̀ náà, mo wà lójú ogun, tí n bá dé mọ̀ ń bọ̀ wá gbọ́rọ̀ yín ni wọn ò lọ́mọ. Ẹ̀sìn lábúrò rẹ̀ òun ti jọba, ìwọ náà dúró ń bẹ̀, máa jọba rẹ̀ ń bẹ̀ ọ̀tán. Bó ṣe jẹ́ pé bó ṣe wá rínú gbogbo òlú tí bá ń bẹ lábẹ́ Aláàfin Ọ̀yọ́, àwọn Ọ̀yọ́mèsì wọn èyí ṣẹgbẹ́ wọn. Àbí lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, asáà ní gọ́vnọ̀, ṣé senate president ń ṣẹgbẹ́ gómìnà kankan? Nígbà ṣe tó nínú Nigeria constitution, ṣé senate president ṣe ń ṣẹgbẹ́ gómìnà? Nígbà tá a dìbò fún, ṣé senate president la dìbò fún? Ṣèbí senator ó lọ sojú wa. Nígbà ọdẹ débẹ̀ láàrin wọn, mọ̀ pera wọn jọ, ìwọ ni ó jẹ́ senate president, vice senate president, speaker, deputy speaker. Ó tán, gbogbo àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọn ìṣẹ́gbẹ́ gómìnà state kankan. Ọlọ́run ní járí láburú. Kóró gbàm káàrẹ́ ọ lọ, kí vice president ọ lọ, senate president ni ó bọ̀ sórí àpèrè. Tí ò tún sáwọn méjèèjì, oró gbàm òun tó lọ, igbákejì ẹ̀ tó lọ, ọkàn speaker. Òun tó lọ, igbákejì ẹ̀ lọ, ọkà adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìlànà ń bẹ táwọn bàbá wa ní í jọ̀hún. Àwa ni ká padà sílé ìwé ìtàn, ká lọ wo bó làwọn bàbá wa ti ń ṣe. Ẹ má jà jẹ́ pòfẹ́sọ̀ lórí irọ́, ẹ má jà jẹ́ pòfẹ́sọ̀ lórí irọ́. Ìyí tí ò wá yé wọn nu, àwọn ọba tá a jẹ ní ìgbèríko, wọ́n lè dọ̀bálẹ̀ fáwọn olóyè Ìbàdàn.
Láì ṣe pé wọ́n dádé, torí pé High Chief of Ibadan land ni wọ́n ń jẹ́ láì ní dádé. Ṣùgbọ́n nígbà tọ́rọ̀ bá ń ṣẹlẹ̀, tá a pe àwọn tó yẹ ká pè sọ́rọ̀, nígbà táwọn èèyàn rí mi, ààrẹ Lájí Abbas ẹ̀ lọ mú ní lóòótọ́, olóyè Ìbàdàn ni mí, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ni mí, àmọ́ ń yẹn lọ ibi tí wọn bá pè mí sí, ń yẹn lọ, torí pé kí n tó joyè bíbí ń bẹ́ẹ̀ bí tí wọ́n ti bí mi ní Mọ́tàlá. Àwọn èèyàn mọ̀ pé àwọn bàbá wa ráyé sá, ìráyé sá ń bẹ fáwọn bàbá tó bí mi. Ah, sọmọ Mọ́tàlá ní ó tó mi. À ń pè àwọn èèyàn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa, àwa tá a bá súnmọ́ ìjọba, àbáwọn olùdámọ̀ràn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ àṣà, wọn ò mọ ìtàn, wọ́n sì ń dá sí tí wọn ò mọ̀, inú fi ń rújú. Àtijọba Sẹ́nẹ́tọ̀ Rasheed Adéwọ̀lú Ládọjà, òun yarí kanlẹ̀ pé àníṣe adé tó wù òun, adé Olúbàdàn ni. Bí wọ́n bá ti fìyàn jẹ mọ́gàjì tó ti gun àkàsọ̀ tó ti jẹ jagun, ní tó wù tí ọmọ nàgàwó náà ni pé kóun dórí àpèrè Olúbàdàn, torí tá a fi rán Ọlọ́nu àní ọlọ́gbadé páálí, adé páálí ọjọ́ òun lónìí kì í sadé páálí mọ́. Ẹlẹ́ẹ̀kejì, ó ti wá dé ẹ̀ẹ̀kejì tá a dé adé fáwọn ẹni. À ń tún àṣà sẹ́nu, àbá ń fàṣà gbolẹ̀. Ni mo sọ pé ní ọjọ́ iwájú tí gómìnà ti Adéwọ̀, Sẹ́nẹ́tọ̀ Isiaq Abíọ́lá Ajímọ̀bí tó gbé lẹ̀, iná ẹ̀ ló de gungun ẹja lónìí tí ń ha wa lọ́rùn. Bóò ni ó ṣe rí lọ́la? Bóò ni ó ṣe rí ní ọdún 10 lọ́la? Bóò ni ó ṣe rí lọ́jọ́ ọ̀la? Ṣùgbọ́n abẹ́ tá a gbé sí náà ni wípé àwọn ọba tá à ń jẹ, àṣà àtọ àfẹnujẹ ni. Kò sí ojúṣe ọba kankan nínú ètò ìjọba Nàìjíríà ju wípé ẹ mẹ́jà sọ̀rọ̀ bàjẹ́ o, ẹ máa kó lẹ́kẹ̀ẹ́ ọrùn o, ẹ máa wá gbádà yín o, ká lè rí pásà ní o, ẹ sì máa dádé yín o, ká mọ̀ pásà wa ní o. Bẹ́ẹ̀ sì ni ẹ sì pọ́ǹpù owó fún wọn fásà òun náà. Ẹ fi wọ́n sí tourism gbà ní nílùú yín o, nílẹ̀ yín o, kásà yìí ọmọ bá parẹ́. Àṣà náà tẹ́ ni wọ́n máa ṣe, ẹ kàn fún wọn lówó oṣù dákọ̀ọ́mù lásán, ẹ kó nǹkan àṣà, ẹ kówó fún wọn kí wọ́n fi gbàṣà ga. Yóò le lọ́jọ́ iwájú fún ìjọba míì tó bá tó ń bọ̀, tọ́rọ̀ òṣèlú bá tó wọ̀. Ibo wá ni ẹnjìnìà Olúṣèyí Mákindé wà ń bẹ̀? Oṣù kan lọ rẹ̀ rò àgbà, bí èèyàn bá bá wọn débẹ̀ yóò ní kò mọ bí bó wọn ṣe ń pín. Kò sí tí gómìnà bá fẹ́ ṣe ju táwọn òjòyè àgbà bá lọ gbé wá pé tá a fẹ́ nì, ṣé tá ẹ fẹ́ nì ọ̀dà o. Àwọn ìjòyè àgbà, àwọn ni olùbádámọ̀ràn Olúbàdàn. Sẹ́ẹ̀sì ti gbàgbé pé bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tòní náà wà lára àwọn tó gbadé òun lánàá? Léyìí tó ṣe pé Sẹ́nẹ́tọ̀ Isiaq Adéwọ̀lú Ládọjà nìkan náà ló takò nígbà náà, ó sì dúró lórí ẹsẹ̀ ìdùnnú. Ìdí nù tó ṣe pé àwọn baálẹ̀ míì tán fẹ́ di ọba, wọ́n máa gómìnà nígbà tó sì ṣe kàńpé o, níta fi ṣàtìlẹ́yìn fún ọ ni pé adé tiwa wọ́n ti kọ́ ọkọ̀ tiwa náà mọ́ o, a fẹ́ gbadé wa o, a fẹ́ ṣe gbàkànṣàwó kan o, a fẹ́ fáwọn ládé. Àwọn olóyè àwọn sọ pé táwọn bá fi lè gbadé sáwọn wàá máa dọ̀bálẹ̀ fún wọn ni, wọ́n wàá dé ta, àwọn wàá jọ máa dúró, àwọn jọ máa wòra àwọn. Àgbẹ̀yìn èsì táwọn gbàjọ ń jẹ lọ́bẹ̀ náà ni àgbẹ̀yìn èsì. Ayé ìgbà tí ọba ń jẹ́ ọba tó bá lè pa àṣẹ, ọba wo ló lè pàṣẹ ní ìsìn? Àṣẹ ọba ò kọjá ìloro ààfin rẹ̀. Kódà ọlọ́pàá tí ń bá yín ṣọ́ ààfin, bọ́ bá ṣe tá bá fi lè mú kinní burúkú fóònù wa ẹ̀, tá bá fi lè gbé sórí social media ní ìsìn, àwọn èèyàn ò ní fẹ́ gbẹ́jọ́. Báwo làwọn ọba ṣe lè máa hùwà báyìí? Àwọn èèyàn ti máa bú ọba pọ̀, wọn ò tí ì mọ tí ń ṣẹlẹ̀. Àmọ́ tí gómìnà bá ní ẹ má jáde ń bẹ̀ ń, ẹ mọ̀ pé èèyàn ń sọ̀rọ̀, ẹ mọ̀ pé èèyàn ń sọ̀rọ̀. Ká tó wá sọ pé ààrẹ, nígbà àwọn yọ ọba Déjì Àkúrẹ́, Àkúrẹ́ ò torí ẹ̀ lánà. Nígbà àwọn yọ ọba Elérúwà, Èrúwà ò torí ẹ̀ lánà. Nígbà àwọn yọ ọba Kánò, Báwọn ẹlẹ́mọ̀ sọ pé wọ́n èé gbọ́, wọ́n èé gbà, wọ́n rọ́wọ́ ni. Agbára tí ń pàṣẹ fagbára làwọn olóṣèlú wa. Èyí tí wọ́n gbé síwájú gómìnà ẹni gómìnà ṣiṣẹ́ lé lórí, àmọ́ kíní ọ̀nà yóò tó lẹ́yìn lọ́la. Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú, Ọlọ́run sì wá lẹ́lẹ́mìí gígùn, torí wípé ó lágbára gan. Ẹ̀rí ńgbà kan wọ́n ní wọ́n máa rotate kíní àga lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́, a sì lè rotate ẹ̀. Baálé ọmọ bá ọba dúró kí Olúbàdàn ó dádé jọ̀la sáwọ̀ ọmọ pé ọdún 1976 lolúbàdàn ń dádé. Àmọ́ pé ọdún 1976 ìní Asẹ́yìn ìní Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ń dádé. So àwọn tí wọ́n bá wá jẹ alága, tí wọ́n bá wá rotate, Aláàfin wà máa bọ̀. Ìbọn mọ̀ Ìbàdàn lèmi yóò ní ká má lè sòdodo ọ̀rọ̀. Bí kẹ́nìkan ló wọ́n máa bá Ọ̀ọ̀ni pín adé alága lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀ṣun. Ìlànà tí ó mú nǹkan wá tí ó sì ní ba relationship jẹ́, tá a sì sọ tán rí, tá a fi mọ̀ pé sébélé ṣe rí nì, sébélé ṣe rí nì. Ẹ lọ wo gbogbo òwe tí Ìbàdàn tọwọ́ bọ̀ nígbà àdéhùn tá a parí ogun. Kò sẹ́ni méjì tẹ́ ń pè ní bàbá wọn, Aláàfin Ọ̀yọ́ ni. Nígbà tá a gbàdé, Aláàfin wà lára àwọn tó bọwọ́ lù pé Ìbàdàn lẹ́tọ̀ọ́ sádé. Nígbà àgbàdé onílẹ̀kẹ̀, Ilé Ifẹ̀ ló ti wà ní wọ́n ti yadé fún Ìbàdàn. Ṣùgbọ́n ẹ ń bá ní Yorùbá ò nítàn, kò fẹ́ gbọ́tàn. Ẹ ń bá fẹ́ gbọ́tàn lọ́mọ̀ pé Yorùbá nítàn. Gbogbo ohun tá à ń ṣe yìí, àfi tún àṣà ṣe o, àfi ń ba àṣà jẹ́ ni o. Mo ti sọ rí, kí n tó jẹ oyè ààrẹ òpìtàn ni mo ti ń jẹ́ Lájí Abbas olùkọ́ àgbà, mo ti ń sọ ìtàn mi. Tí o màá sọ pé kí n wá nítorí pé màá wá sòdodo ọ̀rọ̀, wọ́n bá ní wọ́n gba ààrẹ òpìtàn lọ́wọ́ rẹ̀. Ṣé ààrẹ òpìtàn ní ìfi wàlìjẹ́ náà? Ṣé wọ́n bá dọjọ́ gbé ìdàlìkẹ́ àmọ́ ààrẹ òpìtàn ní ìfi wàlìjẹ́ náà? Àmọye àwọn òpìtàn tó ti lọ tí wọn ò joyè, ṣùgbọ́n tí wọ́n gbéṣẹ́ wọn kalẹ̀ tá a sì ń mu omi ọgbọ́n wọn láwọn tó ti lọ àtàwọn tó ń bẹ láyé. Ṣùgbọ́n ẹja sáyé rere, ẹja sáyé rere. Ìṣòro tí wọ́n ti dálẹ̀ lánàá ní ń ṣẹlẹ̀ lónìí nípa pé àìtọpinpin ìpìlẹ̀ tá a ti rò pé táwọn baálẹ̀ ìgbèríko tá a bá fẹ́ sọdọ̀ aládé bá ti jẹ, wọn ò ní dọ̀bálẹ̀ fún ìjòyè. Irú adé wo wọ́n fẹ́ dé? Nígbà Ìbàdàn gan bẹ̀rẹ̀, adé àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti Olúbàdàn. Nígbà kó ń baálẹ̀ láyé Olúbàdàn Àbáàsì Alẹ́ṣinlọ́yẹ́, kò dé adé, fìlà náà ni. Ẹnu pé kú àlọ́ baálẹ̀ fún mọ́ asọ́dọ̀ Olúbàdàn. Nígbà ó tó yá tó sọ di ọba. Ìsọdọba wa tá a sọdọba kìí sọba oládé, kìí ṣe tó ń lo ìlẹ̀kẹ̀ tó ṣe pé adé kórìmọ̀gbòfo ló lò. Nígbà ọ̀yà la wá sọ di adé onílẹ̀kẹ̀. Gbogbo ẹ̀ ló sì nípele tá à ń tẹ̀lé, ló nípele tá à ń tẹ̀lé. Ní pé aré òpìtàn lèmi, ká sì sọ tí ń jòdòdó ọ̀rọ̀ fún wa nípa ìtàn, ká sọ tí ń jòdòdó ọ̀rọ̀ fún wa. Ìtàn ẹ̀ sì í kú, ìtàn ẹ̀ sá, àwa la lè gbàgbé. Bọ́pẹ́ títí ẹni tí ó rán wa létí yóò rán wa létí. Ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn tó ti kú tá a kó jọ tá a sì wá rán àwọn èèyàn létí. Bẹ́lẹ̀ ṣe rí ni, bẹ́lẹ̀ ṣe rí ni, bẹ́lẹ̀ ṣe rí ni, bẹ́lẹ̀ ṣe rí ni. Bẹ́ẹ̀ ọba tiẹ̀ wá pààlọ́ ìtàn Ìbàdàn nínú gbogbo òlúlẹ̀ Yorùbá, ìtàn Ìbàdàn ní òrújú. Ọjọ́ wo gan ni Ìbàdàn bẹ̀rẹ̀ tó tiẹ̀ fi wá rújú? Ọjọ́ wo? Ìbàdàn tí ò tí ì pọ́gọ́rùn ọdún 3 inú ìtàn rẹ̀ ó rújú. Tí ì pọ́gọ́rùn ọdún 3 ìjọ tó sì ti bẹ̀rẹ̀ náà làkọ́lẹ̀ bá bẹ̀rẹ̀. Ìjọ tí Ìbàdàn ti bẹ̀rẹ̀, àwọn tó bẹ̀rẹ̀ sí ní gba ìtàn Ìbàdàn, wọ́n mọ àwọn akọni àkọ́kọ́ tí wọ́n jọ tẹ Ìbàdàn, wọ́n sì mọ àwọn ọmọ wọn. Wọ́n bá àṣẹ́kùbà àwọn akọni àkọ́kọ́, àwọn tí èkú tán, wọ́n sì bá ojúlówó àwọn ọmọ àkọ́kọ́ tó ní Ìbàdàn tòní. Ṣégbà tí Ìbàdàn ń jẹ́ Ìbàdàn náà kọ́ ni Kúrúnmí ń lo dáúlà níjàyè? Àwọn òyìnbó tó sì mọ Kúrúnmí tẹ́ kọ gbogbo ẹ̀ lẹ̀, tẹ́ ń jókòó tẹ́ gba ọ̀rọ̀ lẹ́nu rẹ̀ báyìí bẹ́ẹ̀. Ìbàdàn láwa máa sọ láwa ní Ètò báwọn bàbá wa ṣe gbé bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní joyè Ìbàdàn pátá láti ìpìlẹ̀, kò sí ètò lójú. Ìjọ tá a wà lóyè kan pé igun balógun nìkan, bí igun balógun sì ti lágbára tó, a tó wá ní sẹ́ríkì. Sẹ́ríkì dàbí olórí àwọn ọ̀dọ́, òun náà tó wá láwọn ìjòyè lẹ́yìn lọ rẹpẹtẹ. Ó sì ní ibi tí sẹ́ríkì wà, àwọn olóyè tó ń tún senior ń bẹ. Ẹ bá ń béèrè Ìbíkúnlé Balógun Ìbàdàn, sẹ́ríkì lóyè àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ. Látòrí sẹ́ríkì náà ló ti di balógun. Apọ́bọ̀ ogun ni sẹ́ríkì náà ní ọba gbé di baálẹ̀ àbí kò di kàkàǹfò. Ẹ bá ń béèrè Látọ̀ọ̀sà, oyè tó kọ́kọ́ jẹ tó jẹ́ lórí sẹ́ríkì. Látòrí sẹ́ríkì ó di ọ̀tún balógun, látòrí ọ̀tún balógun ó di balógun. Ìtàn ò rújú, àwa là ń rú ìtàn lójú. Ìtàn kọ́ ló rújú, àwa là ń rú ìtàn lójú. Pípé pọ̀, gbogbo ẹ̀ pọ̀, òróǹro ni tí ò ṣeé jẹ mẹ́ran fún Ẹnjìnìà Olúṣèyí Mákindé, gómìnà wa, pẹ̀lú bọ́rọ̀ ṣe rí. Torí àwọn tó kọ àkọọ́lẹ̀, àwọn tó gbé wádìí lọ, bí nǹkan ṣe yé wọn làwọn ṣe sọ. Fàpèjúwe, wọn bá gbà tí bàbá mi kan pè mí lónìí, àgbàlagbà lẹ́ni wọ́n pè láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Àgbàlagbà gidi ni wọ́n láti orílẹ̀-èdè Amẹ́ríkà, tí wọ́n sì mọ ìtàn dáadáa. Kí ló dé tí wọ́n fi perú ẹ̀yìn sí? Wọn ò lè pè wá, torí pé àsí nílò orílẹ̀-èdè tí wọ́n ti ń gbé òṣùbà fún sí ọpọlọ, pàápàá nípínlẹ̀ Ọ̀yọ́ wa yìí. Èkó tó sẹ́pẹ́rẹ́ á pé Èkó ni Èkó, ìpínlẹ̀ Èkó, ìjọba ìpínlẹ̀ Èkó yóò mọ rírì iṣẹ́ ọpọlọ. Ṣùgbọ́n lọ́dọ̀ tí wá ń bì, Ọlọ́run lè ṣàánú wa ni, àmọ́ rírì iṣẹ́ ọpọlọ kankan, àmọ́ rárá rárá. Tábàlà àmọ́ ká sì jáde pé iṣẹ́ ọpọlọ yìí o, àmọ́ rírì rẹ̀ o, àmọ́ rírì ìlàkàkà o. Àìsí kọ́rọ̀ àbálà ń kó dànù, àìkálábàá dànù. Tọ́rọ̀ bá rí báyìí o, ẹ jẹ́ ká tiẹ̀ pé àwọn èèyàn káwọn eléyìí náà dá sí, ẹ jẹ́ á gbọ́ tẹnu wọn, kò sí láì fi bẹ́ẹ̀. Ààrẹ Lájí Abbas lórúkọ tèmi o, ó borinborin dáná tàn sí jù, dáná tàn sí gbó. Èmi a máa wí pé ìtàn wúwo ju ni lọ, ìtàn gbèmí, ìtàn dọ́là, bàbá ojú tó lé. Títí ìgbà tá a tún pàdé, èmi a máa wí pé ejò kan ò ní rọ̀lú rè pé láyè kó dúró. Ire o. Ṣé ẹ gbàgbé ìtàn Basọ̀run Ògúnmọ́lá apá kìíní apá kejì? A máa tẹ̀síwájú. Ẹ̀ ní bínú ni, ẹ̀ ní bínú. A sì ń pè fẹ́ yèèyàn o, ẹ̀sà látìlẹ́yìn ìtàn Yorùbá. Ẹ̀rí nísìnyí náà lọ́la ńlá gùn wọ̀lọ̀wọ̀lọ̀wọ̀lẹ̀. Ọlọ́run ló ní ká láwọn kìíní power bank yìí la fi dọ́gbọ́n sílẹ̀ fi ń rí wa. Bí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kàn mọ́ gbóhùn àlẹ́ wà máa wá wa kiri pé níbo lẹ tí a sọ̀rọ̀ wà. A pàdé olórí ìtàn Basọ̀run Ògúnmọ́lá. Tẹ́ ẹ̀ bá dẹ̀ tún gbàgbé o, ètò mi tí mò ń ṣe ní Honor FM àti gbé kúrò lọ́jọ́ Ṣẹ́gun Tuesday, àti gbé sí ọ̀la ọjọ́ Monday. Honor 103.5 FM ní Bódìjà nìbàdàn, Honor 103.5 FM nìbàdàn. Ẹ máa rí wò lórí péèjì wọn lórí Facebook bákan náà pẹ̀lú láago 8 alẹ́ ọ̀la ọjọ́ ajé Monday. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, òbòrìbòrì dáná ẹ̀tàn sí jù, dáná ẹ̀tàn sí gbó. Títí ìgbà tá a pàdé o, ejò kan ò ní rọ̀lú rè pé láyè kó dúró. Ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba.